Èyí mi ò níbo ọ̀la tí wọ́n mọ̀mọ́ ṣe o. Yàrá ìlú ìkílẹ̀.
Kò sómi lódò, òjò túrọ̀ tó ń bá jẹ́sẹ̀ ní dáríjì wa.
A ti decide to give Erimide promotion.
Alájà, wàhálà ti wà o.
Olórí burúkú ọmọ tó ṣẹ̀gbà sí ọ́fíìsì wa yẹn lòun ló fẹ́ pa mí o.
Gbogbo big client ló ń gbélé lọ́wọ́. Ṣé kò ṣe pé géètì lórí wa báyìí?
Bó dẹ̀ ṣe wà èmi ló máa mọ̀. Bí mo ṣe wà yìí, ẹni tí agbọ́n mi bá ta àtàgbé ni.
Ẹ wo, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ o. Ẹ ní ìdá tí pray fún mi, màmí.
Ẹ̀rí. Ẹ̀rí.
Alẹ́lẹ́ òní lẹ́ kábíyamọ ti lẹ̀kùn gbàgede mọ́mọ́ ẹ̀. Afẹ́fẹ́ mo bẹ̀ẹ́ lọ́wọ́ ẹ̀. Ó yá lójúde ìyá mi.
Ìrọ̀ obìnrin sọ́dọ̀ bí àbíyá bí Arímìdé, kí ló ṣẹlẹ̀ bí mo ṣe gbọ́ ọmọ mi débi kọ́ yìí?
This is strange.
Bó o lè yàn mẹ́ta tí a gbó ní méjì méjì.
Kẹ́ni ọwọ́ rẹ kò gbọ́dọ̀ kúrò lọ́rùn rẹ, bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ já.
Kí lélẹ̀?
Ọlọ́run mo sọ orí Mọ́ládé gbà mí.
You wanna oil it?
Oil?
You wanna oil it?
Bàbá mi ṣàwọn mi.
Hello, Kwe.
Yes, babe.
Sharp knuckle. You are a real fucker.
Yeah, power slap.
Touch me once in a while.
Ti gbọ́n, mọ̀ pé tọ́ mi náà ní láti fọwọ́ kàn. Wọ́n máa fi dálẹ́ ìmáa ṣàyè bẹ̀.
Yeah.
Má jẹ́ kí inú ẹ̀ dùn jù o, ẹyọ kan ní máa ṣe o.
Sọ pé bẹ́bí ẹ ló wà níbà. Níbo? Kí ló dé tó ṣe gbọ́ ọkọ mi létí? You stupid in my house.
Ọ̀tọ̀ ọ̀tọ̀.
Gbogbo bí ẹnjìníà Báyọ̀ ṣe ń wá síbí tán wá fi style rún ẹ̀yìn mọ́ bí yẹn.
Ṣe é pórí yín ti dàrú. Who is your baby? Who is your baby? Òun ni kò sọ ta ni baby ẹ̀ gangan.
Baby.
Excuse me?
Mo dẹ̀ mọ̀ pé kí ìparí oṣù tó dé gan-an náà tún ti pèsè wá tún ti kówó mi wálé fún mi.
Ló wàá pèsè. Ṣòro pọ̀ easy bẹ́ẹ̀ ni. Bá ṣàlàbà lọ bàbá rú pọ̀pọ̀ ọlọ́ọ̀ni ò jẹ́ jábọ́ lórí dẹ́kì. Bàbá rúwo náà tọ̀ bá tún wá kó fún ẹ wá tún máa pariwo mọ́ mi lulẹ̀. Ṣo easy bẹ́ẹ̀ ni ọkùnrin mélòó ló lè ṣe? Come on. All right.
Okay. Hey! I've spent more than 30 million naira on him and you're here telling me pé kò kí n kọra tí bá kọra ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ò bẹ́sẹ̀ ṣe kẹtàn bóyá ń kíyà oníyà mọ́lẹ̀ bàbá ńlá ríngì tó tí ò dáa.
No. Okay, Kotodele Wari alert. I'll send you money and I'll send ₦1 million to your account. What?
₦1 million.
Yeah.
Jọ ọjọ́ mélòó mo lò ní? 5 days.
Okay, yeah.
200,000 per day.
No.
Tó bá gbé mi ní kọ́ọ̀pù gan mi ò lè gbà tó yẹ. Indomie méjì ẹyin méjì owó wọn jù. I love this one. Babe, obìnrin ò ra gift báyìí fún mi rí.
It's fine, it's fine, it's fine. You don't have to cry, babe.
This is a token of my heart to you.
Oh,
Wow, babe, I love it. This is beautiful.
Ṣe láìkẹ́.
Ṣe máa ń lẹ́ni nílé ká máa mọ̀ ṣe ẹni èéfín ni wá o.
Home sweet home. Ah, Ọlọ́run ọba o. Eh. Eh. Inú mi dùn sí, ayọ̀ mi kún. Ilé mi ló dákẹ́ rọ́rọ́rọ́ tálàfíà jọba yìí. Just how many seconds àfiwọlé ń sìn? Eh? Inú mi dùn o, ìyá oníwàhálà padà kúrò nílé. Kí ló dé? Kéèyàn dẹ̀ fẹ́ yàwó kí yẹ́ dẹ̀ sọ pé no, òun fẹ́ múyàn ní gògògóńgò dání lójoojúmọ́. Thank God.
Hello.
Eh?
Kí ni ìtumọ̀ gbogbo nonsense tó ń sọ ń sìn? Ṣé o tún ti fẹ́ bẹ̀rẹ̀ àbí?
Because I don't understand you. So mọ́sí tèmi lọ ní wàhálà àbí?
Àwọn ní ṣé o mọ̀ ni?
Mọ́sí tèmi lọ ní wàhálà.
Máa rí ṣo lẹ́sùn máa rí ní face
Wait, don't even go there. So bàbá tiẹ̀ ò ní problem àbí? Ṣó tún ti fẹ́ bẹ̀rẹ̀? You want to start again?
Will you for once admit certain things about our situation?
But you said you want peace. Ṣé peace tó fẹ́ lélẹ̀?
Tí o bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wàá máa ka àwọn nǹkan wàhálà, àwọn láburú tọ́lọ́run kó ẹ yọ nínú ẹ̀. Wọ́n èmi kà á ní. The Bible says, count your blessing one by one. Count your blessing, make them one by one.
And you are laying emphasis on my mother.
Count your blessings, see what God has done. Count your blessings, name them one by one. And it will surprise you what the Lord has done. The Lord has done this one. Your mother is out of this house. I'm not blaming her. Kì í ṣe pé mo sọ pé mọ́mí ẹ̀ pé wọn ò ń ṣèyàn gidi, but wàhálà wọn ti pọ̀ jù. Kí ló dé?
Wàhálà bàbá tiẹ̀ ò pọ̀. Kò sí problem.
A máa ṣáà máa gbé ní rẹpọ̀ nsìn. Yes, a máa gbé ní rẹpọ̀ nsìn. Mọ́mí ẹ̀ ti lọ. Tá bá ti fẹ́ lọ rí wọn, alẹ́ lọ́ máa rí wọn lé. Ṣọ́ mi ti yẹ nsìn. I'm so happy. Then nípa ti house girl, ṣá máa gbà mí. Dá mi lóhùn.
No, I just want to stay alone in this house. I don't want anybody to stay in the house with me.
It's okay. Except me. I have to stay in the house with you.
Yeah, sure, but my last pẹ̀lú bó ṣe ń ṣe.
Tó bá ṣe báyìí, máa pe very dark man fún ẹ o.
Kò sí wàhálà.
Ṣó mọ̀ pé
Don't even go there.
Ṣó mọ̀ pé àwa la wá mú ẹ lẹ́yìn? Yes, àwa la wá mú ẹ lẹ́yìn o. And at the end of the day, àwa ló máa tọ́jú ẹ. So tó bá ń ṣe bálabàlá ń sìn, máa yọ ṣọ́ọ̀kì kúrò ní táyà ẹ o. Máa dẹ̀ sí free. Tó bá yẹ nǹkan tó bá ti dà sí free báyìí, ó máa lọ sẹ́rí mọ́, ó máa sẹ́rí mọ́ anything ni. A kàn ṣe pa òní, a kàn yá dànù pa òní. Mo sọ fún ẹ, gbogbo ẹ̀ tó ń ṣe, calm down, calm down, ìyàwó ni ẹ, ṣe bí obìnrin, ṣe bí ìyàwó.
Jọ sọ fún mi, kí ni colour problem mi náà?
Pink ni, pink ni, torí pink ni colour ẹ̀yin obìnrin. Mo dẹ̀ máa fún ẹ ní, mo máa fún ẹ ní pink yẹn padà. Kí ló dé? Mo ti sọ fún ẹ, mo máa pe very dark man. Òun ló máa handle ẹ. Mo mọ̀ pé bó ṣe wà, irun yín lẹ máa ń bẹ̀rù ẹ̀. Or kí n gbé ẹ lọ Gist Lover or Insta blog. Tó bá dẹ̀ jórí Yomi Hamzat ni máa gbé lọ sọ́dọ̀ ẹ̀, kó lọ gbẹnu sí mic kí gbogbo àgbáyé kó lè correct ẹ, kó lè mọ bí obìnrin ṣe máa ń ṣe ẹ. Learn láti máa respect ọkọ ẹ. You are a woman and you have to be a woman indeed. Be a virtuous woman, okay? Mo love ẹ now.
Man no go vex. Oníranù. Alágbèrè. Oníṣekúṣe.
This one na serious saga. Gbas gbos. Toaster. Ah. Àwọn eléyìí ò máa gbádùn rárá. Onílàkúlà. Oníṣekúṣe. Alágbèrè ni ó.
Hello, mommy.
Ẹ lọ́kọ mi. Ẹ mo rò pé ó máa tún relieve mi ni, mo dẹ̀ wá rí i pé kò relieve rárá. Ẹ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo lọ yẹn, òun náà fún mi láwọn oògùn kan, mo dẹ̀ lò ó. Ọ̀gbà tí mo ti wá lògùn yẹn, mo rò pé bóyá ó máa tún better.
Mommy, but mo ti sọ fún yín náà. Mo ti ṣàlàyé fún yín pé kẹ́ yé máa ṣe self medication.
Ẹ máa ẹ ok, ẹ mo lè lọ sí hospital nsìn, but èmi kàn rò pé malaria téèyàn lè lògùn tó dẹ̀ máa lọ kíákíá ni.
Ọkọ mi ò sí nílé ńsìn. Ẹ tó bá ti dé, ẹ má worry, màá wá wò yín bóyá èmi àti yín á jọ sáré dé clinic tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yín yẹn.
Ok, ẹ kò sí wàhálà, màá máa retí ẹ lọ́la ńgbà yẹn. O ṣé ọkọ mi, ó máa tọ́jú ìwọ náà. O ṣé gan. Ẹ ok, à á sọ̀rọ̀ lálẹ́ ńgbà yẹn. Ok, take care, bye.
Mommy. Ìjọ́ wo ni mummy ṣì lọ kúrò ní báyìí tí tó ti sáré ń pè? Wàhálà wọn pọ̀. Ṣé kò yẹ kí mummy ti bọ́ tàbáyà bí irú kí ni yìí sọ? Mummy, ah, mo expect pé màá ti máa dúró dè mí gan kémi gan tó dé ni now.
Wo, mo rọ́jú dìde ìgbà tó sọ pé tí wàá ń ta lógun ló jẹ́ kí n sáré wé gèlè.
But ẹ mọ̀ pé mo ṣì máa padà sẹ́nu iṣẹ́.
Ìgbà tó wọ́n rìn sí pé o ti dé ìta náà ló jẹ́ pé n dìde. Tó bá pò bá mi ó wọnú ilé ni. Sitting room mo wà, mo kàn lie down síbẹ̀. Ìgbà tó dé ń sìn mo sáré wé gèlè.
Màámi, báwo ló yẹ ń ṣe yín gangan? Torí mo mọ̀ yín o.
Mo mọ̀ wọn scope tẹ máa ń lò ó.
Wọ̀rọ̀ scope kọ́ leléyìí, nǹkan ń ṣe mí o. Ah, bí mo ṣe wà yín sìn, mi ì mọ̀ why, mi ì lè jẹun, àyà ń rìn mí. Bẹ́ẹ̀ ni mò ń weak bí ìgbà tẹ́ pé á dàbí kí má lè kí má ṣe nǹkan kan, kí má tiẹ̀ àti gbẹ́sẹ̀ gan-an problem ni.
Tí kò yín pẹ́ tún ti lọ mọ àwọn yogurt tẹ máa ń mu, tẹ máa ń po oríṣiríṣi nǹkan mọ́ yẹn. Torí nísìnyẹn sọ pé àyà ń rìn yìí, mo mọ̀ yín dáadáa o. Ẹ kàn lè fẹ́ rójú èèyàn sìn kẹ́ni pé kí èèyàn máa bọ̀, orí ń ro mí, ẹsẹ̀ ń ta mí, kíní kan ṣe yín, màámi.
Bó ṣe máa ń sọ̀rọ̀ ńgbà mí gan, wọ́n máa rò pé ọmọ kékeré ni mí pé mi mọ̀ nǹkan tí mò ń sọ. Ebi mo mọ bára ṣe ń ṣe mí náà.
Sọ gbogbo yẹn bọ́, mo mọ̀ yín dáadáa. Ẹ kàn máa ní ẹ wá, mo fẹ́ rí ẹ o, kíní kan tí wọ́n máa dé ìbàyìí sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí rẹ́rìn, kò sí kan tó ń ṣe yín.
Bọ̀tẹ́lẹ̀ nǹkan ń ṣe mí.
Nǹkan ń ṣe yín. Nǹkan ń ṣe yín. Mọ́mì, mo ti gbọ́.
Ṣé tí bá wà òkè mi ò ní mọ̀ ni?
Tí dókítà bá ní pé kò sí ọkọ tó ṣe yín, pé kẹ́kọ̀ọ́ ní rest ni, màá bá yín jà o, torí mo pẹ́ kí ẹ ṣe kọkọ̀ fẹ́ rójú mi ni o. Bẹ́ẹ̀ ṣe máa lo style fẹ́ ríyàn nìyẹn, máa sọ pé orí ń fọ́ mi, ẹsẹ̀ ń dùn mí, ẹ̀yìn ń ro mí, inú ń ro mí. Ẹ já lọ.
Ah, mi máa gbé báàgì.
Ẹ má worry, ẹ má bọ̀, ẹ ní ìdá tí gbé báàgì.
Má tún gbé báàgì.
Mọ́mí, ẹ má worry, ẹ má bọ̀.
Mama, after first blood work tẹ́ wá ṣe ń bí, the second test result, nígbà tí ẹ sọ pé kò possible, then result wà wájú mi yìí show pé ẹ lóyún, mama, ọ̀là iná ti sọnù yín.
Why are you now smiling? What's funny about it? Because me understand, you are opening your mouth to tell me that my mother is pregnant. Ṣé ẹ mọ age wọn ni?
Ṣé o lè nírú mi ní ìyá kò dẹ̀ wò mí sùsù kó gbọ́ pé mo lóyún? Báwo ló ṣe máa rí lára ẹ̀?
No, mo ti Mommy, ẹ má tiẹ̀ worry.
Báwo ló ṣe máa rí?
Mo understand pé you've done your blood work, you've done everything, and now you're trying to reconfirm by doing scan, àbí? Ṣé ẹ ṣọ́ pé kò sí ayán nínú machine tẹ́ lò? Because nǹkan tó máa ń ṣẹlẹ̀ most times ìyẹn tó máa ní pé ẹlòmíì ní kinní kan ní heart, at the end of the day, scan tó máa, x-ray tó máa gbé wá, ẹ máa padà rí pa ayán ló wà ń bẹ̀. Bí akẹ́ lọ check ẹ̀ dáadáa o.
No, kò possible. We've been in this business for over 20 years.
I don't care how long you've been in the business, but the fact that she's pregnant at this age.
Mama, ṣe the fact pé ẹ ti dé age tẹ́ wà yìí and then ní pé bóyá menopause ti set in kò mean pé kò sí any possibility pé ẹ lè lóyún. Ó possible.
So tí wọ́n ṣe wá, kí ló wá dé tẹ́ pé tí mọ́mì tèmi ló wá pẹ̀lú lára àwọn rare cases ni? Because I don't understand the rare cases. You want to say maybe 5 out of 100. So àwọn ló wá pẹ̀lú lára àwọn five yẹn.
Èmi ò tiẹ̀ gbọ́ orúkọ sọ pé èèyàn wà menopause ó lóyún.
Because I don't understand. It's not making sense. Make it make sense, doctor.
Ẹ màmá náà máa mọ bí àwọn ti yọ ti yẹ kó ti yẹ yín.
Ṣé báwo?
Kò yé mi. Wọ́n bẹ̀ tí ẹ má try àti bàbá ẹni yìí rojọ́ ju nǹkan tá a máa ṣe ń sìn ni pé, ok, a máa lọ ra kíní test strip tó máa ń rà yẹn, a máa ra pé pack méjì, a máa test ẹ̀ fún ara, because me, I don't understand where this is coming from.
Ó ní iye tẹ́lẹ̀ náà bàbá dé báyìí sí owó yìí o.
Wọ́n ṣọ́ máa gbowó, owó nìkan lọ́wọ́ after. Ẹ wá Ẹ wo èyí tó wà ládùúgbò wa náà, a máa lọ try because mi ò understand gbogbo nǹkan tí ẹni sọ.
Owó ni.
Nǹkan tó yẹ kẹ́ máa ṣe ń sìn ni pé tí màmá bá ti délé, kẹ́ máa fún wọn, kẹ́ máa tọ́jú wọn, ẹ mọ̀, fruit,
Ẹ gbọ́ wọn pẹ̀lú ọjà rẹ kó máa tọ́jú ta ni mo jẹ́ bí arọ ni wọ́n máa tọ́jú mi. Ọmọ mi ò lóyún, èmi máa lóyún.
Mama, at this age of yours, ma, tí èèyàn bá ní oyún, the level of fragility is always very high. So ẹ gbọ́dọ̀ ẹ má.
Hey, don't worry. Thank you.
Madam.
Mo lọ tún iṣẹ́ kọ́.
Grandma, òdodo ọ̀rọ̀ mo sọ fún.
Ọlọ́run fún ẹ ṣe oyún kò ló sọ ní ìdílé náà.
Àdúrà àwọn patient la máa ń ní ilé kankan náà.
Ẹ wá wo.
Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o.
Àgbà òṣì, àgbà ìdọ̀tí.
Doctor lè lóyún. At what age?
I don't know. Mi ì dẹ̀ ní boyfriend, mi ì lọ́kọ, mi ò lálè. Mo wá lóyún ti wá.
This is.
Ṣé èèyàn dédé ń fúnra èèyàn lóyún gbà tí mi ṣe Maria?
Mọ́mí, ẹ máa gbọ́rọ̀ tẹ̀ ń sọ lẹ́nu. Láì ṣe Maria, ẹ kì í ṣe Mary. Ẹ oyún ò lè dédé fò mọ́ yín, òun náà là ń béèrè níbo lóyún ti wá, ta ló fún yín lóyún? Because ẹ lè sọ pé Ẹ ṣe bọ́lá ẹ mọ̀.
Wọ́n ní mi ò mọ̀.
Ah, ẹ lè sọ pé ẹ mọ̀ bí oyún ṣe dán.
Ẹ ṣọ̀rọ̀ ọkùnrin pẹ̀lú mi.
Báwo ṣe fẹ́ mọ̀? Ṣé mò ń bá yín rìn ni? Mò ń bá yín, mi ò mọ bí tẹ́ ń rìn sí náà. Ẹ ṣáà mọ̀ wọn tẹjọ́ ń jọ ṣe gbogbo nǹkan tẹjọ́ ń ṣe.
Nǹkan tó ń ṣe mí ń kàyéfì kò ń sọ̀rọ̀ oyún yẹn gangan, but bí mo ṣe ń wò yín, mummy, ẹ ti wọ menopause.
Ohun tí ò yé mi nìyẹn o. Ẹjọ́, ṣé tọ́wọ́ bá bá yàn lò pọ̀, ṣé èèyàn ń lóyún ni?
Táyé.
Ẹ bọ́ kó tẹ́ ń ṣe pé tán bàbá yín lò pọ̀, téèyàn bá ti wọ menopause kò ń lóyún mọ́. Mummy, you will be 65 in November. Ẹ jọ, ṣé ìyá 65 years máa ń lóyún ni?
Àmọ́ Bíbélì sọ pé ẹ wádìí ohunkóhun dájú kẹsìdì tó jẹ́ òtítọ́ mú. Jọ, bàbá ẹ̀ ni kò bá mi bi léèrè pé kí ló ṣe fún mi.
Mọ́mì, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ? Ẹni ẹlẹ́ni wà jẹ́jẹ́ tiẹ̀ ń sìn. Bàbá oní bàbá ti lé wọn kúrò lé fún yín sìn. Ní tiẹ̀ tún ti fẹ́ lọ mú ẹni ẹlẹ́ni mọ́. Kí ló kàn wọ́n pẹ̀lú kọ́tà ń sọ yìí? Níbo lẹ ti róyún? Kí ló kàn wọ́n bẹ̀?
Ṣé nǹkan ló ń yọ ayé mi lẹ́nu ni? Ó lè ní kí ló kàn án?
Ṣé wọ́n tún wá disturb yín níbi tẹ wà báyìí sìn? Mọ́mì, ibo lẹ ti róyún? Ta ló fún yín lóyún? Ẹ fi ẹni ẹlẹ́ni lẹ̀. Níbo lẹ ti róyún, mọ́mì?
No, I think there's a Miss I think there's a mix up somewhere.
Mọ́mì, mo mọ̀ Fẹ́mi, mi ò lè gba ilé There is no mix up.
Bóyá wọ́n lo oògùn.
Mọ́mì ò lè sọ pé àwọn ọmọ bó ṣe débẹ̀ sẹ̀.
Ṣé kìí ṣe pé ẹ lo oògùn tó react lára yín?
Ṣé o gbọ́yàwó ẹ̀?
Ṣé ṣe pé oògùn wà tẹ́ ẹ lò tó react lára yín?
Ṣé màá wo ra mi ṣoṣo?
Ó ní àgbo tẹ́ ẹ lọ mú.
Màá tẹ́ dílẹ̀, màá ní kọ́kùnrin fún mi lóyún. Ṣó possible?
Òun náà ni mò ń sọ.
Mọ́mì, ṣe kọ́kọ́ mi ò tí ì lóyún fún ara mi. Ẹ̀yin dẹ̀ ń lóyún. Ta ló fún yín lóyún? Ẹ̀ lè lẹ́ẹ̀mọ̀sẹ̀.
Ní sùúrù náà.
No, na ọmọ gbọ́kọ̀ tó ń sọ náà. Ṣé daddy tí wáyé wá wàhálà wọn ni? Ṣé ilé ẹ bá gbà láyé pé kí bàbá yẹn gun orí yín, ẹ̀yin tí mo mọ̀? Ẹ̀yin tí ẹ pé tẹ́lá kan bá rìn yín lára báyẹn ẹ mọ̀. Ẹ wá sọ pé ẹni ẹlẹ́ni. Mọ́mì, ta ló fún yín lóyún? Ẹ lè sọ pé ẹ mọ̀ náà, ẹ ṣọmọ kékeré náà, ẹ náà máa gbọ́ ọ̀kọ́ tẹ̀ ń sọ.
Mo ní mi ò mọ̀, ṣé tí bá mọ̀ máa tún parọ́ mọ́ra mi ni.
Báwo lẹ ṣe máa sọ pé ẹ mọ̀, ẹ mọ̀ kí ni?
Báyàwó ẹ̀ sọ̀rọ̀, ó ní mí lára o.
Mọ́mì, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, àbẹ́ ẹ fẹ́ jẹ́wọ́, màámi. Ẹ máa parọ́ mọ́ èmi yẹn lèmi ò ní gbà o.
Bàbá ẹ̀ òun ni kò tẹ̀lé mi.
Ẹ kúkú sọ pé ẹ fẹ́ pa ẹni tó fún yín lóyún ẹ̀ láì ṣe ẹni náà.
Ní sùúrù.
Nígbà tí èèyàn bá dédé bá mi lò pọ̀ lẹ́sí mi tí yóò tẹ́ mi lọ́rùn.
Ṣé bó ṣe ní sùúrù, ṣé bó ṣe ń bá wọn argue báyìí, ṣé ò ní solution?
Káyọ̀ lápá nìyẹn.
Ṣé ò ní solution? Bó ṣe ń bá wọn argue, ṣé ò ní solution? Ó dẹ̀ ní sùúrù, ó jẹ́ ká sọ̀tọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Wàá sọ fún mi bí mọ́mì ẹni àbí mọ́mì mi.
Ah.
Ó sọ mí dàrò bó.
Kí ni gbogbo nonsense náà?
Ọmọ kọ́kọ́ yẹn fẹ́.
Wọ́n make very valid point kan sìn.
Bí ẹni wípé ó mò ń ṣe ṣìnà.
Mọ́mí, ẹ má worry. Ṣẹ́ni mi sọ pé mi ò trust daddy mi.
At 65.
But wọ́n ní ìwàkúwà là ń wá nǹkan tó bá sọnù.
God bless you.
Ṣọ́bi tí eyín sìn.
Onílàákàyè.
And ọmọ tó máa gbé pọ̀n gan-an, a lè sẹ́ dè. Mi sọ pé daddy mi ló ṣe o, but ẹ mẹ́nu bà daddy mi ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ.
N tọkàn mi sọ fún mi ni.
Ẹ jọ, ẹ̀yin ẹ fún mi láǹfààní, máa lọ sọ́dọ̀ daddy mi lọ́la.
Lẹ́ni tẹ máa ń bá jà gbogbo ìgbà. Ẹ̀yin àgbà kan gorí yín. Bí a kẹ wá bọ̀ tẹ̀ yín lọ.
Ó dẹ ní sùúrù.
Mo ní omi bá wọn fa, omi bá wọn fa.
Máa lọ sọ́dọ̀ daddy fúnra mi lọ́la.
Wọ́n ní kọ́kọ́ ló máa lọ máa tẹ̀lé ẹ débẹ̀ kí bàbá ẹ̀ kó sọ lójú mi.
Èmi gan máa tẹ̀lé ẹ débẹ̀, gbogbo àjọ máa lọ ní tó bá pè nǹkan tẹ́ fẹ́ ṣe.
Gbogbo yín lẹ́lẹ́. Ìyàwó mi, bóò ni? Bóò ni? Ayọ̀lá. Àná mi.
Ẹni sọ̀rọ̀ daddy, ẹni sọ̀rọ̀. Àwa bí fún gbogbo fẹ́fẹ́rẹ́tìsì. Ṣọ́rọ̀ mi ti yé yín sìn. Kí ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ẹ́ daddy, ẹ̀ ń dojú tì wá, ẹ̀ ń dojú tì mí.
Kí ló dé?
Ẹ àwọn ìwà tẹ̀ ń wù yìí ò dáa.
Kí ni?
Ó dáa. Ẹ wò yá ìyàwó mi báyìí.
Daddy, ẹ wo, mọ́mì ti lóyún. Ẹ lè sọ pé ẹ mọ̀ ń pa congratulation oṣù wo lẹ̀ ń sọ. Daddy, ẹ wọ, ẹ ṣọ́ra yín. Ẹ ṣọ́ra yín gidi gan. Ẹ lè sọ pé ẹ mọ̀ bí mọ́mì mi ṣe lóyún o. Ẹ lè ní pé ẹ mọ̀ o. Ṣé pé mo ti máa ń wọ̀ ní tipẹ́, mo ti máa ń sọ fún yín.
Mo ń bọ̀, ṣe sùúrù, èwo ni tó múra kankan sí mi tó tà náwó sí mi?
Ṣó rí daddy ẹ?
No, má nà ká sí Má sọ pé ṣó rí daddy ẹ.
Ṣó orí daddy ẹ? Orí daddy Fẹ́mi, fẹ́mi lẹ́sẹ̀.
Respect wọn. Kí ló ṣẹlẹ̀? You don't speak at my father like that.
I cannot speak to your father
Fẹ́mi filẹ̀, Fẹ́mi filẹ̀.
No, you can't.
Daddy, tó bá jẹ́ pé ẹ máa ń gbé kíní burúkú yín tó wà ní yín.
Tó
Orí burúkú ni ẹ. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Sórí kan burúkú ló wà ní bàbá
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ Má nà ẹ o, má nà ẹ.
Tí mo fi bí ọkọ ẹ.
Má sẹ́ńgbò.
Àmì ò Mi ò gbé bàbá mi wọlé for anybody.
Ẹ, filẹ̀, filẹ̀, Fẹ́mi, má nà.
Daddy, don't touch me. Don't touch me.
How you tell me not to touch you? Kí ló ṣe é?
Jẹ́ kó sọ
Ẹ wá bíbá ìka settle matter. Òde bàbá insult bàbá mi.
Jọ kí ẹ fẹ́ sẹ́tù nù ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé fẹ́ sẹ́ pé gẹ̀ẹ́sì wà lọ́wọ́ nílé wa?
Ah, kí ló dé?
Ọgbọ́n.
Ta ló mọ́ lójú bẹ́ẹ̀?
Ìyá ìyàwó olóyún. Ṣé o lóyún?
Kí lẹ̀ ń bẹ̀rẹ̀ fún ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe ni?
Kí ni Tá àjọ wọ menopause.
Ṣé yóò mọ̀ nǹkan tẹ́ ṣe ni?
Nígbò menopause yẹ yọ kó ń bẹ̀. Ẹ́ so ti yọ menopause padà ni?
Wọ́n mẹ̀ dáhùn, wọ́n bí.
So wọ yọ menopause padà ni?
Daddy, ọ̀rọ̀ menopause kan lélẹ̀. Kí lẹ mọ̀ ń pa oyún tí mọ́mì ní mò ń béèrè lọ́wọ́ yín àbẹ́ òní gbogbo òṣì náà?
Ṣe pẹ̀lú wọn, simple question.
Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ̀ mà ni o. Olóyún.
Daddy, ẹ̀ waste time. Kí lẹ mọ̀ nípa oyún mọ́mì ni mò ń béèrè.
Mò ń bọ̀ tó dípẹ́ lọ́mọ dá wà láàmú. Àrùn lọmọ bẹ́ẹ̀ yóò bí tán yọmọ dàyàn láàmú lára ni. Tó ń bì.
Irú question wo nìyẹn?
Yẹn wọ̀wọ́ ẹ̀ só funfun.
Ah, kí ló ṣẹlẹ̀ gan?
Mo bẹ́ẹ̀ bọ̀ yóò lójú.
Ṣé dábàá lóyún máa gbé wọn wá bíbá yìí ni àbẹ́wò question gan?
Ní sùúrù pẹ̀lú
Tí ẹ ti ṣe scan ni.
Ní sùúrù pẹ̀lú wọn.
Ọkọ olóyún lọ gáàsì báyìí. Tó bá lóyún o, torí níbi téèyàn sí Ọlọ́run wà ń bẹ́ o. Níbi téèyàn sí Ọlọ́run wà ń bẹ́. Torí kínní ńjọ́ tí ń jẹun tí ẹ pé ó sì pé oúnjẹ pa lórí àwọn táwọn wúkọ́, ó lóun fómi, mo sì gbómi fún un kí n sì má parọ́ wájú ilé àtọ́ lọ́hùn, omi tó mo gbé fún un kínní àtẹ́bílẹ̀ téèyàn máa fi ń sùn bìdí ìjọ kẹta ó wà ń bẹ́.
Abẹ́rẹ́ àbí ọmọ bíi tiẹ̀ ti dààmú kan àti àdàbí tiẹ̀ fi sọ́ọ̀kì ọkọ̀ ọ̀nà ẹnu rẹ̀ dúró bí ẹ mọ́ ni. Ẹ yóò mà ti lu mi ìyá yóò.
Yàgò náà. Excuse me.
Ẹ má bínú.
Ipò sẹ́jà máa fúnra wa lọ́wọ́.
Ẹ má bínú. Ṣé ìbọn náà máa ṣàbòsí ni?
Èmi ò mọ̀. Ṣe bí fíìmù lẹ́ ń wò. Ẹ jẹ́ máa fọ́ tẹ̀mí, máa fọ́ tẹ̀mí kó dà náà. Ẹ jẹ́ àfúnra wa lápọ̀nlé.
Ẹ àná mi, bá a ṣe ń gbé ayé tá à ń gbé kì í ṣe nǹkan gidi. Ọlọ́run ti gbàdúrà wa. Ṣé rí ẹ̀ǹdẹ̀mákẹ́tì òye ilé ayé òye yín, ẹ pẹ̀lẹ́. Àbí ṣé ẹ lè lo oògùn kọ̀ọ̀kan tí mo ní? Oògùn yẹn tẹ́ ẹ bá lò, àwọn èjì wa ìbáyìí náà wọ́n ṣe fún torí òtútù. Tẹ́ ẹ bá ti lò ọdún 2 ẹ̀ tún lè wúkọ́ kankan mọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ ti lọ báyìí mo wá kẹ́ ẹ lò ó dà. Tẹ́ ẹ bá ti lò, sọ́rí o, sọ́rí o, ẹ má wulẹ̀ wúkọ́ mọ́ tí n bá ti mú dé ní ẹ má wúkọ́. Ẹ sáré lọ.
Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o. Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o. Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o.
Bàbá ṣọ́ọ̀fì ṣe yín ni ṣáájá ló gbé fi yín lọ o. This kind man no dey play, e no dey joke rárá o, rárá o, rárá o, rárá.
Ẹ jẹ́ ń dáhùn.
Ṣọ́ọ̀fì ṣe yín
Ẹ pẹ̀lẹ́.
ṣọ́ọ̀fì kan yín ni ẹ wá wo.
Ẹ mú sí, ẹ mú sí dáadáa, ẹ mú sí dáadáa. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé ibi àyà ni? Ṣé ọ̀gangan bí? Mo fẹ́ wo roundabout bí ó wà láyà yìí. Ọ̀dà sọ́dọ̀. Ẹ̀lẹ́. Àwọn ìbò yìí gan, wọ́n tún ti sá lọ. Ṣé wọ́n lọ pa ń jà ni? Àwọn tẹlifíṣàn ṣe gan, mo rò pé wọ́n máa wo tí wọ́n ń ṣẹlẹ̀.
Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o. Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o.
Bàbá ṣọ́ọ̀fì ṣe yín ni ṣáájá ló gbé bí yín lọ o. This kind man, e no dey play, e no dey joke rárá o, rárá o, rárá o, rárá. Ah! Ṣọ́ọ̀fì ṣe yín ni ṣọ́ọ̀fì kan yín ni ẹ wá wo.
Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o.
Àgbà òṣì,
Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o. Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o.
Bàbá ṣọ́ọ̀fì ṣe yín.
Daddy! Daddy! Sori, sori, like father like son. Sori, sori, tí bá sọ̀rọ̀ ò ní jẹ́ kí n sọ̀rọ̀. Kí ló ṣe gbọ́dọ̀ ṣiṣẹ́ òun jáde? Sori kan tí bàbá ẹ̀ ṣe. Orí kan tí bàbá ẹ̀ ṣe. Orí orí tó ṣì wọ́n.
Mama correct wọn Yes, mama correct wọn.
Orí kan tí bàbá ẹ̀ ṣe.
Kí ló dé? Kò lè tó yẹn.
Àwọn daddy mọ̀ ń sọ fún yín.
Mama yìí náà ní sùúrù, ẹ ní sùúrù, gbogbo yẹn gbogbo yẹn ní sùúrù náà.
Daddy mọ̀ ń sọ fún yín. Kọ́ṣì jáde, kọ́ṣì burúkú
Ẹ jáde bọ́ sẹ́yìn. Ẹ ní sùúrù náà, kí ló ṣẹlẹ̀?
Àlórí ẹ̀ O tún support bàbá ẹ̀.
Ẹ ṣé wọ́n pa yín ni? Ṣé kí mo support wọn?
Tálọ́ bọ̀ yóò
Ẹ wọ́n ṣe ní sùúrù kí ló ṣẹlẹ̀? Ṣé nǹkan ẹ má máa fọwọ́ máa lọ́wọ́ sí ẹ yẹn? Má bá ẹ fún ọ.
Mo wọ̀ ní o. Mo wọ̀ ní o.
Babe, ṣé o ṣe ń bínú ni? Sórí ọ̀rọ̀ ò lè tóbi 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 káyọ̀ bẹ̀tì. Ẹnu náà la máa fi sọ.
Àwọn òwe òṣì tó máa ń pa ẹ ló máa ń bí mi inú. So mummy tèmi lóyún sí ọ̀fẹ́ arúgbó ara lóyún, respect kí n máa ṣe yín, kí n máa rẹ́rìn, kínú mi máa dùn.
I'm not saying that.
Then what are you saying?
We have to look for a solution.
What nonsense solution? Lágo mélòó? Tí bá sọ̀rọ̀ sí wa ní mi ò mọ̀rọ̀ sọ, tí bá sọ̀rọ̀ sí wa ní pé mo ń lejúmọ́ daddy ẹ̀.
Ṣó tí ló ṣì ti dábẹ́ ẹ̀dá ìlànà ìsàbò rí?
Ẹ ní sùúrù, àmọ̀ pé nǹkan tí daddy ṣe.
Nonsense ni bàbá ẹ̀ ṣe torí òkè ń jẹ́ ká sọ̀rọ̀. Àfìgbà tó ti padà dójú ẹ̀ báyìí sọ yá yanjú ẹ̀.
Ó dà, kí ló fẹ́ ká ṣe?
Nǹkan tó bá wùn ẹ́ ni kò ṣe.
Nǹkan tá a máa ṣe la máa ṣe. Kò sí ṣíṣe, kò sáì ṣe. A máa padà yọ oyún yẹn ni o. Yes.
Yọyún fún ta ni?
Ó máa gbé wa lọ sọ́dọ̀ family doctor tí mo sọ fún mi pa yẹn.
Mo gbé.
A máa gbé wọn lọ bẹ́ẹ̀. A dẹ̀ máa evacuate ọmọ yẹn. A dẹ̀ máa fi ṣe ní òkú òru láàárín family. Etí kẹta, etí kankan ò gbọdọ̀ gbọ́ sí.
Ṣé dáa kí n sọ pé orí ọkọ mi ò pè ṣá?
Are you gonna speak at me like that?
Like, ṣó gbádùn? Ṣó gbádùn ṣá? Ṣó lọ́tún lọ àgbo ẹ̀ láàárọ̀ ìṣá? Kémi lọ yọyún fún ìyá tèmi. Because ọ̀rọ̀ òṣì ló ń sọ lẹ́nu. Báwo ló ṣe ń rùn létí? Ṣé ọ̀rọ̀ yẹn ò máa rùn sí ẹ? Because mo mọ̀ pé imú ẹ̀ ò jìnnà sẹ́nu, kò máa rùn sí ẹ, ò máa gbóòórùn tó ń jáde lẹ́nu ẹ̀. Kémi gbé ìyá tèmi lọ sí hospital kó lọ ṣídìí sórí bed fún doctor at 64 going to 65.
And that is why I am looking for a lasting solution.
You don't have sense. You don't have sense.
Babe.
O lọ́pọlọ, orí ẹ̀ ò pèsè. Wọ́n máa ṣépè fún gbogbo yín papọ̀ o.
Ó insult Kò dẹ̀ dáa o.
Ṣé fẹ́ pàyà mi ni?
Ó insult mi. Ok, ṣé kọ́ lọ bí?
Hi.
Ṣé kí mummy ẹ̀ wọnú labour room lọ?
Àwọn yìí dẹ̀ ń tì mí.
No, ṣé kí mummy ẹ̀ wọnú labour room lọ? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ẹ́ tó ní mo bọ́ ṣe wà yẹn, wọn ò lè bímọ naturally mọ́.
Orí ẹ̀ orí ẹ̀ ò pé.
Wọ́n sì máa padà Wọ́n sì máa padà gé wọn.
Ọkọ mi, orí ẹ̀ ò pé. Ṣé wàá fún èmi lóyún rí? Ìwọ bó ṣe rí báyìí tó jẹ́ ọkọ mi, ò rí oyún fún mi. Bàbá tiẹ̀ ń fún ìyá tèmi tó wá ọmọ tó dédé wà. Arúgbó tó ti wọ menopause tó dédé fún lóyún. Ìwọ wá wà níbà wọ́n á sọ̀rọ̀ òṣì fẹ́ mi pé kémi lọ mú. Ṣé kí n mú àǹgà fún ẹ? Kó kúkú wá láì mummy mi dáhùn sí bíbáyìí kó fi yọ fún ara ẹ.
Ṣorí nípa èmi àti ẹ̀, mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run ló ṣe.
Má tì mí o, màá sápamọ́ ṣépè fún ẹ o. Má tì mí, mo sọ fún ẹ bọ̀bọ̀ yìí. Aṣọ orí ẹ̀ ò pé ni. Ó fẹ́ pàyà fún mi ni.
Ẹ ṣó fẹ́ pa bàbá tèmi náà ni?
Ṣé wọ́n fẹ́ pàyà mi ni?
Ẹ gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, kí ló fẹ́ ṣe fún bàbá mi?
Sọ kémi lọ yọyún fún mummy mi. Ibi tí stage, ṣé stage tá a wà yóò tiẹ̀ dà. Má jẹ́ ká jọ pariwo mọ́ra wa mọ́, òun pátá pàtí fẹ́ máa pariwo mọ́. Jẹ́ kí n kúkú pe human rights pé kó wá bá wa dá sí.
Ah, you won't do that.
They would understand better.
You know you won't do that.
Kí n ṣàlàyé fún wọn pé bàbá ọkọ mi wálé o, ó dẹ̀ fi tipátipá bá ó bá yá mi sùn. Nǹkan tó bá dẹ̀ fẹ́ ṣe sí kó ṣe sí.
No, what's the meaning of what you said? Kí ni meaning nǹkan tó ń sọ yìí?
Mi ò sọ egun, Yorùbá ni mo sọ.
Ah, no matter what, is my father deserving of this thing you just said? Dá mi lóhùn, yes.
My own mother is deserving of this at 64 going to 65.
That's why tí mo mo fi ní jẹ́ ká ṣe ló kú ooru, jẹ́ ká yọ oyún, kẹ́fù dey quiet.
Kọ́ máa fi arúgbó ara ro oyún kiri.
Do you understand? But ìgbà tí wọ́n bá tó bàbá ọkọ tiẹ̀ tó rán lọ sẹ́wọ̀n, tó gbé lọ sí Kirikiri, ṣé inú tiẹ̀ máa dùn? Dá mi lóhùn.
Kò sígbà tí bàbá ẹ̀ ò ní padà gbẹnu sí mic, ìwọ àti wọn lẹ́jọ́ máa jókòó side by side because ó dà pé o ti fẹ́ máa ru mí inú báyìí. Ọ̀rọ̀ òṣì ló bá mi sọ, ṣó gbádùn?
I've told you, nǹkan tá a máa ṣe la máa ṣe. Yes, I can't carry that shame. Mi ò lè bear. I won't. I won't.
Ṣé ọmọ kan tó ṣẹlẹ̀?
I won't do it.
Ṣé ọmọ kan tó ṣẹlẹ̀? You are mad. You are mad. Orí mo ti rí pé náà tiẹ̀ ti tú.
Mad.
O ò gbọ́n mọ́, ọ̀rọ̀ òṣì ló ń bá mi sọ. You want to kill my own mother.
Sọ.
Ó fẹ́ pa ìyá tèmi.
Mi ò pa
O ò ní rí ṣe. Bó ṣe wà yìí, ò lè fóbìnrin lóyún, bàbá tiẹ̀ fún ìyá tèmi lóyún. O ò pé lọ́kùnrin, o ò pé ìwọ àti ta ni èyí tó ti ń ṣe látijọ́ yìí tó di kankan.
Ẹ jọ̀ọ́, kí ló ti ń pe irú nǹkan báyìí? Èrí pé wàhálà ti wà báyìí pẹ̀lú ọjọ́ orí mi. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ sọ pé ó sún mi dé dùn mí náà? Láàárín àwọn ọ̀rẹ́ mi gan, kí ni ojú wo ló fẹ́ máa fi wò mí? Ṣọ́ọ̀tì ẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé mo lóyún. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé ní gbogbo juice tẹ̀ sọ ìmàmì kò work? Báwo lẹ ṣe fẹ́ ṣe láàárín àwọn ọ̀rẹ́ yẹn? Ẹ̀yin ò mọ̀ yẹn tẹ́lẹ̀. Anyway, ṣé ẹ fẹ́ ṣe yẹn ló simple jù láyé yìí. Kò ju pé kẹ́ padà sílé, kẹ́ lọ dágbére fún gbogbo àwọn ọ̀rẹ́ yín pé ẹ̀ ń travel lọ, ẹ̀ dẹ̀ ní sí around. Tó bá dẹ̀ béèrè pé bo lẹ lọ, ẹ lọ America o, torí ọmọ arí yín bẹ̀. Ẹ sọ fún pé Finland lẹ ń lọ, ìlú tó yẹ pé snow cover everywhere. Kò tẹ̀ ní máa bẹ̀rẹ̀ lọ́yìn pé wọ́n fẹ́ rí picture, pé kẹ́ ya picture ibi tẹ wà fọ́wọn. Ẹ dẹ̀ máa kó gbogbo ẹrù yẹn, máa tẹ̀lé wa padà lọ sílé. Ilé wa lẹ máa wà for a long time títí tẹ máa fi bí ọmọ tẹ fẹ́ bí.
House arrest nìyẹn.
House, ẹ̀yin ọmọ yẹn, ah, ẹ wo lójú tí ibi ìdádé yìí, house arrest, leg arrest, gbogbo ẹ̀ arrest ni, eyes arrest gan, torí ẹ̀ ní rí oòrùn.
Ah, Olúwa máa funfun sínú ilé ni.
Ẹ wo doctor, kí ni next, please?
Wọ́n ju pé bá ṣe máa yọ.
Yọ kí ni?
Kò.
Ta lẹ fẹ́ dáràn sí lọ́rùn? Èmi?
Mi ò dá.
Màmí ẹ fẹ́ fi arúgbó ara yọ oyún, kí ni ká ti gbọ́? Ta lẹ fẹ́ dáràn sí lọ́rùn kọ́ yọ kí ni?
Madam, Madam Jerry, kò sí ṣíṣe, kò sí àìṣe ju pé tá a bá ti ṣe tán sìn, ká register màmá fún antenatal.
Sí nǹkan kan.
Then
Àwọn wo ni àǹtí?
Ah, doctor, ó dà pé ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ.
A máa take care wọn.
Ṣé ẹ ṣàgbọ́ tí mò ń sọ fún wọn sí pé ó máa tẹ̀lé mi padà lọ sílé, wọn ò ní rọrùn, she will be indoors till she's ready to give birth and all that. Ẹ tí wọ́n á ní kó máa wá sí antenatal. Ṣé tó bá ń bọ̀ mí báyìí pẹ̀lú oyún náà, wọn yóò ní máa rí wọn ni? I just need you to please do me the favour of getting me a nurse or a midwife tó bá tó ẹ pé wọn máa attend sí wọn.
Tí màmá gbọ́ yín yé, ẹ sọ fún wọn lẹ́ẹ̀kan pé ẹ fẹ́ mú wọn lọ sí ọ̀dọ̀ yín.
So I would advise pé tẹ́ bá ti débẹ̀, kẹ́ wá a nearby hospital, kẹ́ dẹ̀ register wọn síbẹ̀.
So what you're trying to tell me now is that ẹ lè render services of private kìíní fún wọn pé kọ́ máa wá máa check wọn nílé, àbí?
No, sórí tọ́mọ máa bímọ, ẹ ti understand? So at least news yẹn ò ní máa jà ràn ìràn ní dé gbogbo ibi tí ẹ fẹ́ kó dé, ẹ ti understand? Ẹ mọ̀ pé news pé okay o, àgbàlagbà bímọ o, ẹ mọ̀ bó ṣe máa ń spread bí wildfire. So that's my humble advice.
So gbogbo bẹ́ẹ̀ ṣe ń sáré nítorí ọ̀rọ̀ mi pé kémi lè lóyún, àṣejẹ tẹ gbé wá fún mi ní last week. Màmí ò, ẹ jẹ́wọ́, ẹ test àbẹ́ ẹ test ẹ?
Ọlọ́run máa báwo tí mo máa yà ṣe jẹ́jẹ́ ní Ọlọ́run àlẹ́.
Nínú ẹ̀rọ, no, ṣebí chicken lọ fi prepare ẹyọ ẹyọ kan, ẹ test ẹ.
Mi Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, Ọlọ́run jẹ́lẹ́rìí fún mi.
Màmí, gbogbo oògùn tẹ́ ń kó wá fún mi, ẹ̀yin náà lo tiyín lẹ́gbẹ̀ẹ́ kan.
Mi lọ gbà tí mi ìwóyún owó.
Bàbá ọkọ mi fún ẹ̀yin lóyún, màmí. Ẹ̀yin lóyún fún bàbá ọkọ mi, èmi ò dẹ̀ lóyún. Màmá mi náà, mo rán yín létí ní mi ò kò sí wàhálà, kò sí nǹkan, mi ò ní kankan tí fẹ́ bá yín sọ mọ́, mi ò bá yín jà o, ẹ bá mi ta. No, it's not a problem. Ẹ bá mi ta, kọ́kọ́rọ́ mọ́tò mi wà lọ́wọ́ yín.
Mama, ẹ wo, tẹ́ bá ti délé, ẹ fúnra yín sùúrù. Gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ yẹn, tó bá ṣe ń gbẹ tí ọ̀tún wọlé, kó máa gbẹ tó ti já. Ẹ má jẹ, ẹ má ro nǹkan kan o, ẹ má gbé kankan sọ́kàn o.
Ẹ má bá mi sọ fẹ́ anybody.
No, iṣẹ́ wa ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, ṣẹ gbọ́? Ẹ pẹ̀lẹ́, gbọ́dọ̀ mọ̀ pé lágbọ́rọ̀ Ọlọ́run, agbóhun yà á gbóhun ọmọ.
Ẹ lè rí yọ yín. Kẹ bá mi mú kú o.
Ẹ pẹ̀lẹ́ mọ́ mi, ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ dájú. Ọlọ́run, ẹ kàn fẹ́ mọ̀ wọn fi mí sẹ̀ sí mi. Àbí wàá gbọ́ kó wọlé lẹ́yìn bá.
Ẹ lẹ́ màmá.
Ẹ wá wo oníranù, oníranù, àgbáyà o.
Ah, Ọlọ́run ò ní jẹ́ ìyẹn. Mo regret ẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run ní jẹ́ kírù yẹn tún borí mi. Ẹ pẹ̀lú gbogbo nǹkan tó kó mi sí yìí. Ṣé gbogbo bí ó bá ti wípé mo ro ti Ọlọ́run wípé kí ni ẹ má dàrú, ó yẹ kán jail bọ̀bọ̀ yẹn ni, máàlù yẹn, ó yẹ kán jail ẹ̀ ni, torí wà burúkú ló wù yìí. Ìbánilòpọ̀ ní tipá ni àwọn Yorùbá máa ń pè ìbánilòpọ̀ ní tipá, láìsí pé bóyá ó wá látọkàn mi. Ẹ́.
Mummy, mo understand pé ọ̀rọ̀ wọn deserve èpè, but at the same time, doctor ló advice pé ẹni tí ó ẹ lóyún fún, ẹ mọ̀, ẹ ní láti máa súnmọ́ra yín díẹ̀ díẹ̀ to help the baby grow.
Dókítà ń ṣọlọ́run mi láyé láyé, dókítà ń ṣọlọ́run. Tọ́lọ́run bá ní ọmọ yìí máa bí, máa bí. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé mi ò ní bí, kó máa lọ.
Ẹ mummy, kò ń ṣe gbogbo ìgbà, bóyá ẹ̀kọ̀ọ̀kan, ẹ mọ̀.
Ẹ kọ̀ọ̀kan, mo ní mi ò lè gbà, mo ní mi ò lè gbà láyé láyé, kò lè gorí mi. Ọlọ́run ò ní jẹ́ mi lè gbà, mi lè gbà o. Ẹ dẹ̀ má jẹ́ kó débi o. Tẹ́ bá débẹ̀, máa pààyàn sí yín lọ́rùn o. Tó bá wá bẹ̀, máa pààyàn sí yín lọ́rùn o.
Ẹ mummy, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ pààyàn. Mo understand, but ó máa wọ́n, ẹ mọ̀, ó ní láti wà ní bíbáyìí náà lẹ́ẹ̀kan pẹ́ mọ̀, ó ní láti wà ní bíbáyìí.
Láti wá ṣe kíni? Kí ló ń ṣe? Kí ni iṣẹ́ ẹ̀? Ẹ wọ́n bọ́ ẹ tó tẹ bá fẹ́ kó wá, kó wá, kó má dé sàkání mi. Tí bá wà bí, kó lọ sọ́hun yẹn. Tí èmi pẹ̀lú ẹ̀ bá jọ pàdé báyìí, tí ẹ máa fi gun lọ́bẹ, á dà ọ̀bẹ àbí àdá, máa ṣá nìkan.
Mummy, ẹ má ṣàyàn ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni mo sọ. Bí ìgbà tí wàá tọkọ ẹ̀ tẹkàn fẹ́ máa kọ́ mi sí wàhálà ni.
Mummy, kò ń ṣe wàhálà. Ẹ mọ̀ pé, ṣe mọ̀ pé kò sí nǹkan kan bíbáyìí sí yàtọ̀ sí èmi àtẹ̀yìn àtọlọ́hun. Mọ́ ẹ jẹ́ kó wá. Mo ti gbọ́ gbogbo nǹkan tí bá lè ṣe, mo ò ní súnmọ́ yín, ẹ má worry.
Kó má súnmọ́ mi o.
Mummy, kò ní súnmọ́.
Tó bá súnmọ́ mi, màá pààyàn sí yín lọ́rùn o.
Mummy, àti gbọ́, ẹ ṣáà jẹ́ kó wá.
Màá pààyàn sí yín lọ́rùn o.
Right now you need all the love, the care that you deserve. You need to be happy.
Mi need happiness o. Happiness bo at this age?
Mummy.
Kí n gbóyún sínú. Kí ni inú tí bá ti ń sùn, tí mò ń jí, tí mò ń jí báyìí, tí mò ń róyún nú mi báyìí, èpè. Màá bọ́ sí òun, màá ṣépè fún.
Ó dà, ṣe rí ọmọ kékeré tó wà nílé tẹ́lẹ̀, mo ti ní pé kó lọ fara mọ́ ilé wọn for now. So that a lè get àgbàlagbà tí ó ní gbogbo experience childbirth and all that. Tó yẹ pé ẹ máa lè máa jọ máa sọ̀rọ̀, ẹ lè jọ máa ṣeré nínú ilé tá a bá sí nílé. Mommy, you deserve all the love, the care that.
Ṣé ọkọ mi ó máa tọ́jú ìwọ náà?
Àmín mà.
Tí ò ní sí ẹ. Ẹbí wọ́n ló yẹ kó lóyún kí n máa wá tọ́jú ẹ̀ báyìí. Ẹbí wọ́n ló yẹ kó wà nípò yìí kí n máa take care. Èmi, ó wá jẹ́ èmi. Kódà kan á sọ pé kí n bá, kó jẹ́wọ́ ni mo bá gbé ọmọ gan, ó ṣe é gbọ́ létí. Kàṣà máa sọ pé olórí burúkú má ṣàǹfààní. Omi ní ikùn Nigeria Limited.
Mummy, ẹ má ṣe pé mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Olórí burúkú tí ò ní dáa fún. Tálárọ̀ bá ní kó dáa fún, alálẹ̀ òní kí ó dáa fún. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé, mummy, Ẹ má jẹ́ kí èpè yẹn pọ̀ jù, ẹ kọ́ mọ̀ pé bàbá ọmọ yín ni.
Nínú ilé yìí. Bàbá, má sọ̀rọ̀ o.
Bọ́mọ bá bí ọmọ yẹn gan lóye, máa rọ́pa at the end of the day. Bẹ́ẹ̀ ni mo sọ.
Mọ́mì.
Ẹ ṣọ ọmọ tó ṣe fi yàn gan ni. Ṣé mo fẹ́ sọ fáwọn èèyàn pẹ̀jọ́ bẹ́ẹ̀ bàbá ọkọ ọmọ mi ló fún mi lóyún.
Ẹ tẹ́ bá bí ẹ̀yin lè gbé fẹ́mi, ẹ má ṣe pé fún bàbá ẹ.
Mi ò lè gbé fún ẹ, bá ti inú màmá bàjẹ́ ni. N bá ti rọ́ ọmọ yẹn, inú màmá bàjẹ́ ni. Ọmọ ìbànújẹ́ ni, kò ń ṣe ọmọ gidi.
Àmọ́ mi má sọ bẹ́ẹ̀.
Ọmọ ìbànújẹ́ ni sẹ́ẹ̀.
Ló ṣì wà.
Mo ti gbọ́. Ọlọ́run máa jẹ́ kéèyàn rò nítorí ò fẹ́ kọ́ lọ́wọ́ máa dá sí yàn lágbádá. Mi máa tọrọ rú eléyìí ẹ̀sìn rèé o.
Mọ́mì, ẹ ṣáà
Etí méjì ò gbọdọ̀ báyọ̀ gbọ́ tó ṣẹlẹ̀ sí mi yìí o.
Mọ́mì, àmọ́ ẹ wo gbogbo ẹ máa níyànjú lápá, ẹ ṣáà take care.
Ẹ ṣáà má jẹ́ kó dé sàkálí mi. Tó bá dé sàkálí mi, máa pa á. Máa pa o. Ẹ má jẹ́ pààyàn sí ní lọ́rùn o. Kó má wọ ibi tí n bá wà, ibi tí n bá jókòó síbà, kó bọ́ sí yàrá kejì ni.
Mọ́mì, ẹ̀ ní pààyàn, ẹ má worry, gbogbo á níyànjú.
Ẹ̀yin náà mọ̀ pé èèyàn tó bá ti fẹ́yàwó nínú aginjù, dandan ni kó ṣàánú ẹ̀bọra.
Ọ̀pá mi.
Ọ̀rọ̀ tó tóbi òwe, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, normally ọ̀rọ̀ tó ń dojú tìyàn ni. But torí pé ẹ jẹ́ bàbá mi, òun ni mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. Ṣé get me? And nǹkan tó dẹ̀ ń dùn mí ni pé pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe, ẹ wà remorseful at all. Yes, ẹ ń dojú tì mí. Etí mélòó ló ń bá yàn gbọ́ pé bàbá tèmi ó fún ìyá ìyàwó mi, ó fún lóyún? It's unheard. It's preposterous. It's inane. Kódà nǹkan tí mi kàn fẹ́ bá yín sọ ni wípé bí ìyá yẹn ṣe wà yẹn, directly or indirectly, wọ́n ti di property yín. Yes, wọ́n dẹ̀ ṣe wà yẹn, wọ́n ń bọ̀ ọ̀nù lè ẹ̀ dẹ̀ máa wà níbí náà pẹ̀lú wa, because ẹ lè fún yàn lóyún tán kẹ́ ẹ expect pé èmi ló máa ṣe wàhálà ẹ̀ kiri. Wọ́n lè máa fún yín lówó, but mi lè máa bá wọn jókòó sílé.
Ẹ ṣé wà tìyàwó ẹ ti jọ sọ?
Àtijọ́ sọ. Tèmi àti àwọn bá sílé, ẹjọ́ máa wà nulẹ̀. Tábàjọ wà nulẹ̀ náà, àjọ túnjọ máa wà nulẹ̀ náà ni. Ìkan tó máa ti fẹ́ ní kí n máa bá wọn ṣe. Tó máa ti fẹ́ gbégbá, tó máa ti lẹ́yìn gangan ni kó gbégbá yẹn, ẹ bá wọn gbé. Tó máa ti fẹ́ máa wo, tó máa ti lẹ́yìn gangan ni kó bá wọn máa wo, ẹ bá wọn mú. Ẹ jọ nítorí Ọlọ́run.
Fẹ́mi.
Ìkọ́ ẹlẹ́gẹ́ lobìnrin o.
Fẹ́mi, ah, wọ́n ṣe o. Èdè bẹ́ẹ̀dùn lẹ̀ wá dẹgbẹ́ kẹ. Kí ni ò ń sọ lẹ́nu yìí? Ṣé lẹ́sùn pé mo fún ìyá ìyàwó ẹ lóyún ló di pé òun fẹ́ máa fún mi manual bí n ṣe sílé ayé mi?
Mi ṣe ní fún yín manual, mi ṣe ní fún yín manual, mi ṣe ní fún yín manual. Ah, ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe kalẹ̀ ni.
Wá jẹ́ n sọ kan kan fún ọ. Ní tí mo fi ń farabalẹ̀ fún ọ ni pé ọ ṣáájú mi dé inú agboolé wọn. Pé wọ́n lọ́kọ́ mú ìyàwó ń bẹ kí mi tó mú ìyá ni. Torí mi ò rí ní tó ṣẹlẹ̀ tójú òrìrì ń bẹ. Àti rí ìyá rí dẹ́ pé ọkùnrin ọmọ fẹ́ ìyá báyìí, yóò sì wò pé kó mọ́ bá jẹ ọkùnrin gbé tó tún fọmọ ẹ̀ lé lọ. Kí ni tó ṣẹlẹ̀ tójú òrìrì? Ṣé tó bá jẹ́ pé ìwọ jàǹdà àkọ́kọ́ ṣáájú mi bẹ̀ yẹn ni pé kó wá máa di pé ọ máa sọ̀rọ̀, ọ máa fọwọ́ sí gbùgbùgbù mọ́.
Ẹ ṣẹ́yìn ò ṣe ẹ̀yin ò ní nǹkan pé ṣé kì í ṣe good example yẹ kẹ́ máa fira yín wé? Gbogbo nǹkan tẹ́ máa ń fira yín wé nílé ayé yìí, àfi bí nǹkan àgbákò, bí bad example.
Àgbákò ni pé kéèyàn fẹ́ kínní.
Yes, bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí inú ẹ̀ tiẹ̀ máa dùn ni pé bàbá rẹ̀ tó èjì báyìí, ó tún lè fún yàn lóyún. Àìmọye ẹlòmíì tí bàbá rẹ̀ tó ti rẹ̀, tí bàbá rẹ̀ ò lè ṣe nǹkan kan mọ́. Lẹ́yìn kó fi tọ̀ bẹ́ẹ̀ ni.
Really? So ẹ wà proud of nǹkan tẹ́ ṣe? Ẹ wà proud of nǹkan tẹ́ ṣe? Ṣé ẹ pé family wọn bọ́ ṣe wà yẹn tó bá fẹ́ wo ọmọ yín lọ́wọ́, ṣé ẹ pé máa lọ sí ẹ̀wọ̀n ó kéré jù 14 years imprisonment?
Ẹ ṣé nítorí pé mo jẹ́wọ́ fún ọ, ṣé mi ò jẹ́wọ́ fún ìjọba ni?
Ṣé àwọn ará àdúgbò ni mọ̀? Ẹ jọ tó lọ náà, ṣé tí ìyá bá lóyún tóyún bá pé 9 months, ṣara yóò ní rí? Kó tó pé 9 months gan á ti jáde, wọn á ti rí.
Tí ẹ ló ń gbẹ wá dọ̀ mí, ṣé bí torí pé mo jẹ́wọ́ pé ọmọ mi àti ìyàwó ẹ̀ wọ́n wà ni? A pé kí òun ṣe bẹ́ẹ̀ ni, mo lè dá láàmú tí ènìyàn tún ní gboyún.
Ó dà tó máa wá bímọ, ẹ dẹ̀ máa ṣe DNA.
A máa ṣe bẹ́ẹ̀ gbà wá kiri.
Yes, ẹ máa ṣe DNA. Ṣe fẹ́ sọ pé DNA ò correct ni? Ẹ dá mi lóhùn.
Ṣé bí tí bá fara mi lẹ̀ ni? Wọ́n máa ṣe DNA fún mi. Wo bí gbogbo tó ń sọ ohun gbogbo ẹ̀ ló yé mi. Wọ́n mọ bẹ́ẹ̀ ṣe tọ́jú obìnrin. Ó ní mo ti ṣe pẹ̀lú ìyẹn ń gbó lóyún ẹ̀. Wọ́n mọ bẹ́ẹ̀ ṣe tọ́jú obìnrin. Àti pé yàtọ̀ fún gbogbo tó ń ká lẹ́hùn. Sọ́sẹ̀ rà sọ fún mi ni. Tí n bá jẹ́ kó wà lọ́dọ̀ yín bí, tèmi náà bá wà lọ́dọ̀ yín bí, oore ọ̀fẹ́ mo fún yín. Mo lè pẹ́ mọ́ bọ́nú ilé mi. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Mo lè pẹ́ wá máa gbé lọ́dọ̀ mi. Ẹ sì máa ránjẹ fún wa.
Nǹkan tó bá ti fẹ́ ni kẹ́ máa tó bá sọ wípé kẹ́ lọ bá mú ṣùpà wá, ẹ lọ bá mú wá, ẹ kẹ́ wọn.
Máa gbọ́ sínú kankan fún ọ. Sórí kó tó sọ gbogbo nǹkan máa tẹ̀tẹ̀lẹ̀, èmi gan mọ̀ pé n gbọdọ̀ jìnnà sóyún.
Good.
Torí mo gbọdọ̀ máa grease ẹ̀ kí n máa top ẹ̀. Torí pé níjọ́ tó bá fẹ́ bímọ, gbogbo ó fi lè bọ́ sí ọrùn.
Ṣé nǹkan tó wà nílẹ̀ nìyẹn sìn? Kí lẹ̀ ń sọ báyìí? Ṣé nǹkan tó wà nílẹ̀ nìyẹn? Ẹ fẹ́ máa grease, ẹ fẹ́ máa top. Ṣé nǹkan ẹ ṣọ́ra yín o. Ẹ má kó mi sí wàhálà o. Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣọ́ra yín, ẹ má kó mi sí wàhálà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé o mọ̀ pé tóbi bá lóyún tí ọkùnrin bá ń top ẹ̀, yóò kàn sùn ní ọ̀bọ̀ ọmọlẹ́gbẹ̀ẹ́. Wẹ́rẹ́ ni ó bímọ kalẹ̀. Tẹ́ pé, kò sí ẹnìkan tí gbẹ̀bí ewúrẹ́ nìkan gbẹ̀bí àgùntàn.
Kò sóńtọ̀ tẹ́mi bá bá èmi mà ní. Ẹ máa tọ́pù ẹ. Ẹ máa tọ́pù ẹ. Àwọn ìjà ìwé pé ohun tó bá fẹ́ ń gbà wò, mo mọ̀ pé òun èlò ẹlẹ́gẹ́ lóbìnrin, ò ní láti sọ yún fún mi. Àmọ́ ǹ tó ń sọ pé ẹ̀ ń gun, wá fẹ́ jó sùpà. Ítìrì bó wọ́n ti ń tó sùpà. Olórin gan tó kọrin gan pé ọmọ lòun ó jó sùpà, ó lọ́wọ́ òun ò tókè. Débi pé ẹnìkan pé máa òṣùpá. Wọ́n kàn fi yún powé ní o. Ń tẹ́ lọ́rùn. Ó tún bá mi ṣe nǹkan kan ó Fẹ́mi. Tó ń pè ní ìsìn, nígbà tí ó sọ pé kí irun ká wà níbí, kò dàbí ọ̀dọ̀ mi lọ́hùn. Mo mọ ọ̀dọ̀ àwọn ọmọ tí wọ́n máa ń ta jẹ̀dí, mo mọ gbogbo ọwọ́ ọbẹ̀, ṣùgbọ́n bí wọ́n mọ̀ bá ń ra bọ̀, tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, àwọn kìnní tí ẹ máa mú tí ó fi dàbí ọkùnrin mẹ́ta. Ìkan tí ẹ, àgbo kan ń bẹ, kó lọ jẹ́ rí ẹni tó bá mi kí àgbo òun, ó máa ní kíní ẹsẹ̀ nú. Kíní àgbo òun, kò sóńtọ̀ tó lò láyé. Tó bá ń gbọ́ gbọ̀ngbọ̀n, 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 èèyàn máa kan ní. Fẹ́mi, Fẹ́mi, sọ fẹ́ máa sáwọn sí mi lórí ọ̀rọ̀ yìí. Wá, àgbo kan tí ẹ bẹ tí mo fẹ́ introduce sí wọn náà, torí àgbo kíní ẹ̀sìn wo ṣe. Wá, ṣé torí pé mo fún ìyá ìyàwó ẹ lóyún, lọ́mọ fún mi manual ayé mi? Wá ṣe sùúrù o. Èdè bàbá lọmọ bá kíní o. Ilé ayé lọ bá mi o. Ilé ayé lọ bá mi. Ṣé nítorí pé aṣáájú mi lọ fẹ́ mẹ́ ń bẹ̀? Àjò jáde ń lé wọn ní báyìí nísìnyí. Ọkàn jẹ́ sí ní ọ̀nà.
Àgbàdo tí
Oníranú.
Ah, mo wo ẹni tó mú wá, èmi ò nífẹ̀ẹ́ sí.
Mummy, kò sí nǹkan tó wrong pẹ̀lú woman.
Mo ní mi ò fẹ́ rú èèyàn báyìí, àbí kí ló tó ń ṣe báyìí?
Mommy, the only person tí agent sent to me tí mo rí pé ó gbádùn rẹ̀, because she's the only one that can do gbogbo iṣẹ́ tẹ́ fẹ́ kó ṣe. Ọmọ kékeré yẹn mi ò lè gbé.
Ẹ̀mí ò lè gbé. Ṣé ẹni tí màá máa jú fọwọ́ júwe fún ni? Ṣé mo gbọ́dọ̀ máa tún ronú oyún kí tí mo máa ronú ẹni tó ẹni tí fẹ́ pè kí wọ́n yá ọ̀nà rẹ̀ ìgbẹ́ rè?
Mommy, ó ti jẹ́ kí n understand pé the only thing we just have to do is to explain to her. Tẹ́ bá kàn sọ pé it's just, Mommy, we can manage her.
Mọ́mì, ẹ wo, ẹ lọ fọkàn balẹ̀ o. Ẹ wo, Ọlọ́run á sọ yín lẹ́rù kalẹ̀ o. Èmi mọ̀ bọ́ ṣe ń jóra fáwọn tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ. Màá jóra fún yín dáadáa, ẹ fọkàn balẹ̀. Ṣé mọ̀ Stella? Ẹ mọ̀ Stella? Èmi ni mo jóra fún gbà tó bímọ.
Mo èmi ò fẹ́ ṣá, mi ìfẹ́. Bàbá mọ̀ pé ẹ bá rí ọmọ ọ̀dọ̀, bàbá ọkọ ẹsẹ̀ ẹ̀kọ́ á máa ṣiṣẹ́ yẹn.
Mommy, ẹ máa manage wọn ni o.
Èmi ò lè manage o.
Ẹ máa manage. Kò sí nǹkan tó wrong, èèyàn máa ń grow láti.
Káàbọ̀ jàre bàbá mi.
Yes, ma'am.
Welcome.
Yeah, babe. How are you?
Fine. Ó ti ẹ̀rìn sásìkò. Jọ, ọ̀rọ̀ tí èmi àti ẹ jọ sọ concerning the maid.
Okay.
Ẹni tí agent sent sí mi, nínú gbogbo àwọn tó dẹ̀ send, ẹni tí mo ti feel pé ó wà competent enough pé, so she's the maid.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ sà.
Ẹ lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Kí lorúkọ yín?
Ah! Èyí náà dá mi mọ̀. Abẹ́rẹ́ ló bá yí o. Èyí kò lè wá sí ìlú wa tó bá campaign tẹ́fílẹ̀ gbogbo poster. Kí ló ṣẹlẹ̀? Ẹ wọlé ni. Ẹ padà wá mọ́.
Baby, she a mad woman.
Haba no. Báwo ṣe máa lọ? She's not mad, she's okay.
Oh, she's acting mad.
Bóyá ojú ẹni tó mọ̀, you know, a lot of people máa ń jọra wọn.
O gbọ́ nǹkan tó sọ ni pé mo campaign.
Òun náà ni mò ń sọ pé bóyá ojú ẹni tí wọ́n mọ̀, she's fine. Well, oh, okay.
Ọkọ ẹ̀ ṣe politics.
Tó mọ̀. Ṣé mo, anyway, nǹkan tó ṣẹlẹ̀ ni pé agent jẹ́ kí n understand pé ó ní a bit of hearing problem.
Wọ́n ní touch.
Kò ní touch, mummy. Etí máa ń yọ wọ́n lẹ́nu. Then if you just have to, you know, nothing else.
Nǹkan tó ń sọ lẹ́nu. Èèyàn tó ní hearing disorder. Ẹ báwo ni mummy ṣe máa máa ránṣẹ́? Àbí mummy ṣe wà comfy pẹ̀lú ẹ̀
Ó máa fọwọ́ júwe fún ni. There's nothing wrong with that. We can manage her.
Mummy ní sùúrù, mummy lóyún. Ordinarily, wọ́n máa wà stressed. Now, ṣé o mọ̀ pé entity tó gbé wá sínú ilé, ṣé o mọ̀ pé extra stress ni fún mummy ni?
The only way tá lè fi help wọn ni she's fine. She just has a bit of hearing problem.
Ẹ jọ̀ọ́, Ṣé ẹ mọ iṣẹ́ tẹ́ wá gbà bí báyìí?
Mummy.
Ṣé ẹ mọ̀?
Ẹ rí pé.
Iṣẹ́ tẹ́ wá gbà bí báyìí, ṣé ẹ mọ̀ ṣẹ́ o?
Ẹ̀yin lè padà wá mọ̀. Ṣé àríwó má ní dàdé mi jẹ́ ńgbà yẹn? Èmi mo bẹ́ẹ̀ sí sọ fún gbogbo àwọn obìnrin àdúgbò pé ẹ bọ́ ta o, ẹ̀yin lè padà, káyọ̀ padà wá ní ó ṣe ṣe kẹ́ wọlé.
Eléyìí ò ní hearing problem, eléyìí ya wèrè gangan ni o. Eléyìí ya wèrè gangan ni o. Eléyìí ya wèrè, torí tó fẹ́ forí dólẹ̀, eléyìí ya wèrè gangan ni o. Jọ̀ọ́ torí Ọlọ́run o. Nǹkan tá a sì bá ń fa nu ilé yìí, jọ̀ọ́ torí Ọlọ́run, a sì manage ara wa ni. Ó ṣe máa lọ gbérù nǹkan báyìí wá sínú ilé, ó ní kí wọ́n máa tọ́jú mummy. Ẹ́ mummy ló máa padà tọ́jú eléyìí o. What is wrong with you now?
Ẹ ó náà ni, so in the way I wash my teeth, wash my teeth, wash my teeth. So in the way I wash my teeth early in the morning.
Your teeth stink, so your teeth stinks. You don't wash it.
You don't wash it.
Yeah.
Ah, you are the nonsense lele yìí o. Kí lorúkọ yín? Ẹ̀ dá mi lóhùn lẹ́ẹ̀kan yẹn.
Ìyá Tájù lórúkọ.
Kí lorúkọ yín?
Nǹkan tẹ́ sọ nìyẹn. Ẹ wò, ṣé rí gbà mí wà tẹ́ pé bẹ́ẹ̀ ṣe wò mí, tọ́wọ̀n yẹn bàbá mi sọ̀rọ̀, mi kì í máa ń gbọ́ ibi báyìí, ibi báyìí. Ẹ máa sọ fún àwọn èèyàn pé the ear you are talking to is not respond, is not respond, talk back later, talk back later.
It's okay, mummy, ṣe rí ọmọ yín ló mú wa, ṣé ọmọ padà manage ẹ ni.
Èmi ò fẹ́ wọn.
Ẹ faramọ́ àbí? Ah, ní sùúrù o, ní sùúrù o, ní sùúrù o, ní sùúrù o.
Mo sọ fún ìyàwó ẹ̀.
Gbogbo wèrè tó ń ṣe ń bíbà yìí náà.
Àwọn bó ṣe rẹ̀.
Èwo ní wèrè Ọlọ́run ló ní kó má forí dó, kó má forí dó sùn sí ẹ. Ènìyàn tó ti ní brain touch tẹ́lẹ̀ tó wá lọ forí dó, ó ti kú nìyẹn náà.
Sẹ́.
Well, ní brain touch now, have her, baby. We can manage her. There's nothing wrong. We need her in the house.
Amen.
Kí lorúkọ ẹ?
Fẹsùn.
Ẹ ṣáwọ òbèrè orúkọ ẹ kó tó mu wá ni.
Four, daddy, ẹ ló fọkàn balẹ̀, 4 plus 4, 8 ni. Ẹ máa wọlé lẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká tún try again. Èmi á lọ sọ fún gbogbo wọn pé èmi woman leader, máa bá yín lẹ̀ poster.
Mummy, ayé lè ti bàjẹ́ o.
Kò ṣe kékeré.
Ayé ẹ ti bàjẹ́ wá bẹ́ẹ̀, baby. Èèyàn táyé ẹ ti bàjẹ́ ló gbé wá sínú ilé yìí.
She's fine. She just has a bit of hearing problem.
This one.
I've said it before. Kò lè tó yẹn now.
Kò lè tó yẹ. Eléyìí fún ẹ kankan ní problem. O bá ti kúkú sọ fún mi pé Nasarawa ló ti fẹ́ lọ múyàn wá, ká kúkú mọ̀ dáadáa. Eléyìí bó ṣe wà yìí, panel van by road ló fi wá láti Nasarawa. Gbogbo atẹ́gùn vúvúvúvú ó ti kó sí létí. This one is not normal. Ṣé kìí ṣe pé ó ta kùnú ní Nasarawa tẹ́lẹ̀? Eléyìí ò tọ́jú ọmọ rí o. Mi ìfẹ́ wàhálà nulẹ̀ mi o. Ṣé bó ṣe ń wò mí yìí, eléyìí tá à ń bá sùn naturally àti ìfún lóyún, mọ́mí nìkan ló ń lóyún nílé. Ẹ̀kọ́ tó bá ti bá wá òun ni kó gbájúmọ́. Ẹni tó bá ti jọmọ́ property mi. Can you hear me? Ṣé ń gbọ́ mi? You see this television, don't go near, don't clean. Tó bá ẹ wò kí dust kó kọ́lé sórí ẹ, ẹ filẹ̀, ẹ jọ̀ọ́ tó lọ lọ. Don't clean my table, don't ìgbálẹ̀, don't sweep.
She doesn't destroy things. She just does not hear properly. Do you understand that?
Ṣé kìí ṣe pé ara àwọn mọ̀lẹ́bí ní Nasarawa ni? Ṣé kìí ṣe torí the way tó ṣe ń support ẹ, the way tó ṣe ń support ẹ? I just hope you're not putting your mother's life at risk.
Ebe daddy,
I just you are tani.
Ebe daddy.
Get out. Get out. Dàbò kúrú.
Daddy o, wọ́n tún sá mi. Ibẹ̀ ni pé tí mo lù mí gangan.
Òkúrú ló ti wá.
Anyway.
Ẹ kí ló ń rẹ́rìn fún wa yìí?
You know what? Just take your bag. Ẹ lọ sí room bẹ̀rẹ̀ ibẹ̀ ni kẹ lọ gbé báàgì síbẹ̀, sí ibẹ̀ lẹ́ máa sùn.
Mi ti jẹun látàárọ̀. Mi ti jẹun látàárọ̀. Mi ti jẹun. Gbogbo bá ṣe ń bọ̀ yẹn níbi ìpa mi, ṣùgbọ́n mi fẹ́ sọ fún yín. Ṣé ni ara ó fún mi?
Hey!
Mummy, ẹ fọkàn balẹ̀ o, mo wà fún yín o, kò sí wàhálà, gbogbo ẹsẹ̀ yín máa fọ mi gbọ́dọ̀ jó dànù.
Can manage her.
Mummy, mummy, gbogbo àwọn gáàsì, gbogbo àwọn kettle, gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀. Gbogbo ibi báyìí. Ah, yéè! Bẹ́ẹ̀ ni rè mo gbé o. Ah, olórí burúkú ni bàbá Sàbú o, wọ́n ní kí n má wá síbí o. Ah, yéè!
Ṣe máa ń lẹ́ni nílé ká máa mọ̀ ṣe ẹni.
Bí ebi òwúrọ̀
A ò lè fi bò rárá.
Látàgbàlá Elédùmarè ló ti ṣe wá.
Níbẹ̀ ó.
Ẹgbàá jáde.
Man no go vex. Oníranù alágbèrè oníṣekúṣe.
This one na serious saga. Gbasgbos. Toaster.
Ṣàánú gbogbo bíbá gbogbo ẹ̀ ló ti dọ̀tí.
Àwọn eléyìí ò máa gbádùn rárá.
Daddy, daddy, ṣé ní gbogbo ibà gbogbo ẹ̀ ní máa gbá o. Ṣó ti ẹyin gbogbo bí gbogbo ọwọ́ ìsàlẹ̀ báyìí, gbogbo ẹ̀ ní máa gbá.
Gbà.
Daddy, ẹ wò daddy, mo like yín gan o. Daddy, mo love yín gan o.
Ẹ́?
Mo love yín gidi gan.
Tó máa di tí ọ̀ya wèrè.
Ṣé ìtẹ́ bá kọjá ara mi báyìí, gbogbo ara mi máa ṣẹ́ gírírí. Bẹ́ẹ̀ ni pé náà NEPA ló gbé mi. Mo like Daddy, jẹ́ fọwọ́ pa yín kùn àti ẹ kò jẹ́ kí fọwọ́.
Àbòrí ẹ̀ burú ni màá fọ́ fóònù mọ́ lórí lọ́mọ rẹ̀ ń dànù.
Ẹ fẹ́ yẹn, ẹ kò sí wàhálà.
Torí ẹ̀ dàrú ni bí n bá tiẹ̀ ṣe yẹn sá títí ní ìsìn àbí kí ni mo Tí mo ti pẹ́ láyé ní gbogbo ilé ìbáyìí nìsín.
Daddy.
Ṣé o tún ní mental problem ni?
Ah, daddy, obìnrin lẹ́jọ́. Ṣé kí tẹ́ bá kọjá lọ́ba tẹ́ bá wọ̀ ní kàbáyé tẹ́ kọjá la màmá kọ́ ah, sọkùnrin dẹni bàbá ìyàbọ̀ obìnrin gbogbo ara mi ṣáà máa ṣe yòó. Daddy, ẹ̀wọ̀n mi lè ṣe o. Ẹ kò sí wàhálà.
Kó o sì lọ jàre, màá tí ọ̀ dànù o. Àbí irú orí burúkú wò lélẹ̀ náà?
Ẹ ìyẹn náà dá, jẹ́ kémi sùn lẹ́yìn lórí.
Orí burúkú dà.
Ẹ jẹ́ kémi sùn lẹ́yìn lórí.
Sùn dé ta ni lórí?
Ẹ.
Bí n bá ti àṣẹ ráráda adití ah ń ṣe láyé mi adití àtòdì àti abuké ntí ṣe kankan.
Ẹ wò mí. Daddy, ẹ wò, ẹ wò, ẹ wò bí, ẹ wò mí. Jẹ́ kí mi kí n fi example style tí mo like jù, tí mo like jù.
Sísítà ni mo rò kò rí ẹ̀ burú lọ́rùn ẹ̀.
Ó yá, máa bọ̀.
Sáyẹ́lá Bọ́lá ni jọ máa rí ọ̀dànù olùwèrè tó di bí iṣu ewùrà lórí bẹ́ẹ̀dì lẹ́gbẹ̀ẹ́ mi.
Mo like yín gan-an, ṣó ti yé yín?
Wọ́n kí ni ìṣe o? Tó o bá like yẹn, wàá sì lọ wo òdi n bò jẹ́ pé títí ẹ ti di so ẹ lè bí complete disable.
Ẹ wò, yẹn ló dáa o. Bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ gbalẹ̀ fún mi yẹn, ẹ gbalẹ̀ fún mi o.
Gbalẹ̀ fún ọ, àbáyé ń sọ eré ni.
Ha, èmi kò fẹ́ sọmọdọ̀ kù, èmi ò ráyè. Ẹ wò ṣe.
Ọ̀dà ní sùn gbogbo ohun tó ń sọ yẹn sìn, adití ni ọ káàtì ẹ̀ pé mo gbà fún ọ bọ́ọ̀lù ní gíntò rẹ̀ ṣe máa rí.
Ah, bàbá Tájù, bàbá Tájù sọ pé tó bá sùn báyìí ṣe ló máa hàn gbòò gbòò. Ẹ̀yin má wọlé nípa bàbá Tájù, ẹ jẹ́ kémi àti yín jọ bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé etí mi ló di ẹ ṣe yí ti bí yẹn láìpẹ́ àyà mi.
Olórí burúkú ní ìbàjẹ́ ogọ́pàá Mósè mi jẹ ń bọ̀ bá dé yín dín ní ìbá sọ pé bẹ́ẹ̀ kọ́ ọba kan ẹnu bíi kárọ́ọ̀tì ọba yé mi.
Ẹ jẹ́ ń sà káìtì mi, jẹ́ sà mi káìtì, daddy.
Ẹ rà pé wèrè lọmọ eléyìí o, ọmọ lè kí lúwẹ̀ mọ́lẹ̀. Ṣèkúrò jáde.
Daddy, daddy.
Tí màá máa pariwo pọ̀ fẹ́rẹ̀.
Oníranù, oníranù, àgbáyà o. Ẹ wá wò ó.
Sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, kì í ṣe pé mi ò gẹ́tì bó ṣe ń ṣe sí mi, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, o like mi, àmọ́ sórí irú iṣẹ́ rẹ yìí, iṣẹ́ yìí fẹ́ǹsì ni èyí gbọ́dọ̀ jẹ́nu lé. Tó bá ti di 3 o'clock, màá júwe hòtẹ́ẹ̀ kan wà láti bá wọnú estate wa yìí. Ọmọ hòtẹ́ẹ̀ yẹn, sórí hòtẹ́ẹ̀ yẹn, tó bá ti débẹ̀, tó bá láti sọ pé lọ́dọ̀ wọn kàn sọ pé daddy tó kọlà pé ọ̀dọ̀ wọn ló ti wá, wọn ò fún ẹ ní key room 305. Torí iṣẹ́ rẹ kì í ṣe tí mo lè jẹ́nu bí iṣẹ́ yìí fẹ́ǹsì ní sí o ti gbọ́. So tó bá ti di ibi 3 kó lọ síbẹ̀, èmi náà join rẹ níbẹ̀.
Ah, èmi Ọlọ́run má jẹ́ èmi kẹ̀. Kí ló sọ mi tí mo lọ bá mummy sọ̀rọ̀ torí kíni? Mi bá mummy sọ kankan. Ṣé mummy lè sọ fún mi pé mo sọ̀rọ̀ fún àwọn? Mi sọ̀rọ̀ fún wọn, Ọlọ́run gbọ́ mi sọ.
Èyí tí mò ń bẹ́ sọ kọ́ yẹn, nǹkan wọ̀ ẹ ò ní farabalẹ̀, ṣé bí ó tiẹ̀ tó máa sọ ẹnu mi, mo ti ń sọ gbogbo ẹ̀, òun sọ orí báyìí mẹ́pọ̀ gbọ́. Gbé tí síbi jáde, farabalẹ̀, gbé tí ẹ túrú tó tú, gbé tí bí farabalẹ̀ o.
Ṣé mo tó bá fẹ́ kí sèèyàn náà ṣé èèyàn máa
Kì í sì kọ́ ọmọ fẹ́ sọ̀rọ̀ sínú etí ẹ̀ ni. Gbórí dúró, gbórí dúró fún mi. Torí ní ẹnu ọ̀nà estate wa, hòtẹ́ẹ̀ tó wà lẹ́nu ọ̀nà estate láti wọlé tó wà lọ́wọ́ òsì, tó o bá ti wọbẹ̀ kó o sọ pé látọ̀dọ̀ bàbá tó kọlà àbí bàbá ọ̀gá, kó ní mo fún ọ ní kim room 305, ibẹ̀ ní ti jẹsẹ́ rẹ, iṣẹ́ rẹ ò ṣeé jẹ́nu lé.
Bàbá bẹ́ẹ̀ Ìkòròdú ló ń gbé, bàbá bẹ́ẹ̀ Ìkòròdú.
Mo rò pé ayé fẹ́ bàjẹ́, mo rò pé ayé fẹ́ bàjẹ́.
Ṣé mo kí bẹ́ẹ̀ ṣe tì mí yẹn tí bá forí fọ́ gíláàsì oní gíláàsì, ẹ ti sọ mí di forí fọ́gò.
Wàǹbí wàǹbí, kí ló sì tó ń ṣe, kí ló sì tó ń ṣe? Aláàfẹ́ jẹsẹ́ jẹsẹ́ ilé ilé ẹ̀hẹ́ ni mo fẹ́ ṣe.
Kò tẹ́ sọ pé kí yóò di, kí yóò di.
Yọ̀dì kọ́, ebi ìkọ́.
Kò sí wàhálà, ó yá, ó yá.
Ebi ìkọ́ wọ́n gbọ́. Roundabout tẹ́ntẹ́n.
Ẹ mo lè ṣe yẹn náà. 360.
Ẹ̀rọ 340 ayé o.
Ẹ daddy.
A ò lè pín cassava kákàṣù níbẹ̀ o. Do me I do you, man no go vex.
Gbọ́ nǹkan tí mo ní kó ṣe o. O fẹ́ tẹ́ àbí?
Mo fẹ́ tẹ́ kí ni?
O máa tẹ́.
Ọmọ tí ìdílé ayé ti ń kọ́ tó mi bó ṣe wù ó ní nàró nàró fún kí ni tí mo
Ó ẹ̀hẹ́, òun ló dífá fún tó bá dijọ́ mi tẹ́ yóò bá tọrọ, èmi ò kì í fún yàn.
Ọmọ tí èdèlé ayé tí ó ti ó kàn máa tẹ̀ sọ fún mi, ọmọ ní kí n lọ tẹ́ bẹ́ẹ̀dì, ọmọ ní lọ fa bọ́. Ọmọ tí èdèlé ayé tó ń sọ pé ó máa kàn tó mi, ṣé o sọ fún ọmọ ẹ pé traffic warden ní mí ni ní mi máa nàró máa jókì.
Àgbàyà.
Ọmọ wo ló máa tiẹ̀ sọ pé kíní kan? Èdè wo ló fi sọ fún ọ?
Èdè tó fi sọ fún mi, ó ta mí pa, mo fi mọ̀ pé ó fẹ́ kó jó.
Ọ fẹ́ sọ ọ́ dẹ̀sìn ló ṣe tán pa. Ìwọ kọ̀ǹténà tó gbé inú gan, kí ni ìwọ ti ṣe fún ná? Ṣé bá pé ní ẹni tí bá mi sọ pé ohun ẹlẹgẹ́ lobìnrin kí ni a máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀? Ọ fẹ́ sọ ẹ́
Wọ́n bá bí ẹ̀dá kó má jòkó wá rẹ̀sì ara ẹ̀ wàá ríran wò.
Jókòó tó mi. Ó sì máa
Kú ló lóko bí pàkúté ní inú ẹ̀ lè
Oyún kí ni ṣé Jésù ló fẹ́ bí ni àbánàbí? Kí ló dé ná?
Gbogbo èyí tó bá jẹ́.
Bá máa
Ọmọ tó wà nínú mi gan, mo tọ̀ kó wúlígáǹsì lòun náà. Torí wúlígáǹsì ni ẹ́.
Ẹ mú lọ gáràjì.
Mo ti dé.
Kọ́ gba ṣọ́ọ̀bù.
Oníṣẹ́ tí ń fẹ́ ṣe.
Mo dé padà.
Tó kí ni tó wọ̀ yìí? Kí
Ẹ wò, ṣé ẹ rí ìgbà tí mo sì sínú ilé, ṣé gbogbo ilé tútù yìnyín, mo ṣe wá gbàgbé sọ́tọ̀, mo kọ̀ rí ìyá ìyá mi ni tó ń ṣẹ́wọ́ sí mi pé kí n wá, kí n wá, kí n wá. Mo sọ fún wọn pé irọ́, abomination. Mo kàn tají lójijì ni mo ṣe lọ múra nìyẹn pé inú yìnyín, gbogbo yìnyín tó gbé sínú ilé yóò ti pọ̀ jù.
Wo ọwọ́ rẹ̀ tó kékeré báyìí, tó o lè ní stroke báyìí?
Ẹ?
Stroke. O lè ní.
Ta ni yẹn?
Lórí ayé wo lọ wá iná? Kí ló dé tó tún sọ pé kélé wà bá mi tó lọ? Ṣé mò ń wo wèrè ní tó fi ń ti wèrè sí mi?
Ìwọ àtòun.
Kí ni? Ta ni?
Wo.
Àwọn.
Ẹ.
Bàbá wọn jò.
Ẹ ó rò fẹ́ jò.
Nǹkan kékeré. Daddy, jáde má ní má ní má jáde jáde jáde.
Kí ni gbogbo òsì tó ń dáwọ́ nísìn?
Daddy, ẹ dìde sókè. Daddy, excuse me, dad.
Ó ń pe wèrè sínú ọ̀rọ̀ wa.
Ó ti invite ẹ.
Daddy.
Ó ní excuse me that pẹ̀lú àpọ́nlé ló fi sọ fún ẹ.
Wèrè ẹgbẹ́ rẹ tẹ́jọ́ jóná.
Jáde má ní má ní má ní má, daddy ti dé dìde dìde, ẹ dìde sókè, ẹ dìde sókè, daddy, excuse me.
Ṣé tí bá dìde ṣé ó kò ọba mi jókòó?
Daddy o, jáde má ní má ní má ní má ní má ní má.
Abọ́ òtí ni. Wọ́n mọ bí àgbọ̀ ọ̀dà tó ní ọmọ bá mi jó.
Daddy fúlàmì síbọ̀.
Ẹ ṣe wá Bọ́dé ní
Daddy fúlàmì síbọ̀. Daddy, ẹ má jẹ́ kí n ijó orí.
Wèrè ni wọ́n gan o. Ọmọ tí ò nídìí ló ń tì sí mi. O ò dé lọ fúláàtì.
Daddy, ẹ wò àwọn ojó tá a ti jó.
Ẹ mo kú o. Ah!
Kí ló tó pariwo bẹ́ẹ̀ yẹn?
Tó ṣì èrè.
Ó ṣí èrè. Kí ló tó pariwo bẹ́ẹ̀? Kí ló ṣe fún ẹ?
Ẹ pé mo fẹ́ bọ́ọ̀lù transformer ni. Wèrè tí ò nídìí ó tó fẹ́ máa rìn mọ́ mi.
Kí ló ń rìn wọ́n?
Jọ́ ní kí n jókòó lè.
Ẹ Jókòó lè ṣó.
Jókòó lè.
Daddy, ẹgbẹ́ àtọ̀ ẹgbẹ́ àtọ̀ ẹgbẹ́ ṣe kọ́ tí máa ṣe.
Jókòó lè ṣó.
Mọ́mí iṣẹ́ mọ́mí ni mo ń gbé bẹ́ẹ̀.
Ṣàmọ́lẹ́ni nílé ká má mọ̀ ṣe ẹni. Èéfín ni wá o, a ò lè fi bò rárá. A ò lè pín cassava kákàṣù níbẹ̀ o. Do me I do you, man no go vex.
Ẹ bọ̀ wọ́ nígbà tó jẹ́ kí ni gbogbo nonsense yìí náà?
Baby.
Dress jọ.
Èmi ni.
Gbogbo wa jẹ́wọ́ nǹkan ojú Ọlọ́run ni.
Ọmọ yìí.
Dress.
Ọmọ yìí ló ṣẹ́wọ́ sí mi.
Ọmọ wèrè wo ló ṣẹ́wọ́ sí ẹ?
Wọ́n pọ̀ mọ́ mi ń wèrè ògbẹ́ngbẹ́.
Òǹgbẹ́ yẹn ló máa gbẹ́ kú. Sójú kúkú jọ.
Ọmọ ló ń gbẹ́gbẹ́ jẹ́ ń sẹ́mi fún un.
Má wà wà lá o.
Wà á ti bí mo fẹ́ tọ́pù.
Jẹ́ ń pe ọmọ ẹ.
Ní sùúrù. Ẹ kí ló dé tó àmọ́ ẹ ti sùn. Ní sùúrù wá bébì wá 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 má lè ti kẹ́ni wọ́n náà wò ó.
Ṣé sún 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 sí.
Wọ́n náà fọwọ́ kàn wá wò.
Kò sí tọkọ mi sún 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 sún.
Yóò máa ro mí.
Kọlu ẹ pa sún.
Ọ̀ pé tó bá lọ kán bá ń kọ́.
Màá dẹ̀ ń bàtà lápá lórí o. Tí bá kó bàtà bọ̀ ẹ́ lórí wàá rò pé nǹkan mi ṣẹlẹ̀ ni o.
Àmọ́ ẹ ti sùn.
Wọ́n ní kò sún.
Òkun ní ń dá mi o. Ọmọ ti fẹ́ máa bọ́ wágé o. Ó ti rí. Ní sùúrù.
Ṣé ọkọ mọ̀ sáńpẹ́ kò sún sí? Màá lẹ̀ ń bàtà mọ́ ọkùn orí ẹ o.
Kí ló dé tó máa ń sáré yọ bàtà yọ bàtà?
Sún ni.
Oore mo fẹ́ ṣe ọ́.
Ayé oore tó fẹ́ ṣe mí ò ní dáa. Èyí tó orí burúkú tó ṣe yìí gan lásán, ìbànújẹ́ ọkàn ló ń jẹ́ fún kájẹ máa sọ pé oore wo ni wọ́n ní tó fẹ́ ṣe fún mi? Oore wo ló ní tó fẹ́ ṣe fún mi? Oore kí ni gún ẹ ṣe pa? Ọmọ gbẹgbẹgbẹ gbẹni sún.
Wọ́n ní máa kí ọ ni.
Àwọn wo ló ní kó máa kí ẹ?
Wọ́n ní máa kí ọ
Bí òwà tiẹ̀ sọ òṣì kan lọ sọ́yà kẹ́mi pẹ̀lú ẹ̀tẹ̀ ìjọ máa sun yàrá. Kí ló fà gbogbo látẹ̀lí lọ? Èmi àti olè jọ sun yàrá mọ́. Òfin tó bá mú ẹ tó ò bá ti lè wá bí lọ sùn, kẹ́mi kún máa sun ilẹ̀ lẹ̀ ní pásẹ́gì ó pè mí.
Ǹjọ́ wà lè fẹ́ ká máa sun lẹ̀lẹ́, á máa sun lẹ̀lẹ́.
Ìwọ àti ta ni? Wàá sun ayé tiẹ̀, máa sun tèmi ni.
Ní sùúrù.
Má pa àwọn ọmọ yẹn o.
Ṣé fi kíní ìkí ọ?
Ooo.
Wá bébì. Ó ló ń ṣe báyìí.
Ó dáa.
Máa gbọ́ sí sọ kílẹ̀ kan fún ẹ. Ó mọ̀ pé kọ̀ǹtínà tómi bá ti pẹ́ nú rẹ̀ tí ó wà rómi mọ́.
Jẹ́ kó dògùn.
Rọ́ọ̀sì.
Jẹ́ kó dògùn.
Sọ pé tó bá ní ìsìn máa di pé bẹ́ẹ̀ pé ọ́ọ̀lì ni tí máa fi sí.
Ayé ọ́ìlì díẹ̀ yẹn ò ní dáa. Òfò ní ọ́ìlì díẹ̀ yẹn máa ṣe. Ọlọ́gbẹ́ni, tírú bá bí mi jù mí lè control. Bó ṣe rọra bí mi fẹ́rẹ́fẹ́ yìí bẹ́ẹ̀ ta o.
Má fẹ́ parí inú kó bá rẹ̀. Kì í ṣe pé mi gan mo kú fẹ́ enjoy. Ìwọ náà lọ enjoy rẹ̀ jù. Nígbà bá dà nìkan lèmi tó máa enjoy. Bí n bá ti ń lọ tí mò ń bọ̀, ìwọ náà lọ máa enjoy
Ọ̀yà dẹ̀ sí dẹ̀ sún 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 sún. Wọ́n ní ọ̀gbọ́n ni.
Baby, máa gbọ́. Kí ẹ̀ níbi káàpù ní sùúrù. Má da ọmọ ẹ̀ láàpá.
Tó fẹ́ bọ́lá àbúrò.
Ní sùúrù dé wọ kínní.
Oníranù àgbáyà.
Ya.
Ẹ wá wo oníranù, oníranù àgbáyà o.
Tàbí ẹ̀dá kó kọjá bí kílò mi.
Ṣé mo lọ lóòótọ́?
Mo ní kó máa.
Ṣáájá ló gbé yín lọ.
Dá máa lọ. Ẹ máa lọ.
Ó sì rí tọ́mọ
This kind man no dey play.
Máa lọ.
E no dey joke rárá o.
Dáradára Aláìníròòrí àkóbá ni. Ní ẹ̀tún rí ẹ ń bí.
Kí n dá ṣọ́ọ̀bù wọ̀?
Ṣọ́ọ̀fì kan yìí ni. Ẹ wá wo.
Ẹ wá wo.
Jẹ́ ìtúrí ẹ̀ kó wọ yàrá ìwà. Má rò pé o jalè.
Àgbà òṣì, àgbà ìdọ̀tí.
Ẹ wá wo oníranù, oníranù àgbáyà o.
Daddy. Ah, kí ló dé tẹ́ sùn sí pálọ̀? Daddy. Ah. Daddy. Daddy. Ah. Daddy. Ah, kí ló dé tẹ́ sùn sínú yàrá? Ó ṣe jẹ́ pálọ̀ lẹ wá sùn sí, kí ló ṣẹlẹ̀? Daddy mi ni.
Tani?
Ẹ pẹ̀lẹ́, kí ló dé tẹ́ sùn sórí couch? Kí ló dé ẹ ṣe sùn sínú yàrá?
Ah, Fẹ́mi, àti 12 o'clock nínú ìyá ẹ̀ ti jí mi.
Kí lẹ sọ? Kí ló ṣẹlẹ̀?
Ó ní ọmọ tó wà nù, ó ló sọ fún un pé kó wọ́n sọ fún mi kí n máa wò ó, kó náà máa wò mí. Kí n máa wo oyún, kóyún máa wò mí. Ó ní ẹ̀ à. Mo ní à.
Ọmọ tó wà nù.
Ó lọ sọ pé kí n jókòó kí n máa.
Kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ máa wò ó ràn. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọlọ́mọ sọ pé òun fẹ́ kájọ máa wòra wa. Mo ní.
Ẹ gbà mí.
Ìgbà tí ń ya wèrè, tí èsì pé mi máa rí, èmi ò lè máa wò ó kó náà. Wọ́n lọ́wọ́ dákú àfi gígídí lọ́ba lọ. Ah, ìfẹ́ disturb ẹni mo bá bẹ̀rẹ̀ sí sá sáré ká sí gbogbo sá ń bẹ̀ ọ̀dà jí lọ́ba lajú mo bá sọ pé ọ̀dà mo ti gbọ́. Mo ṣe jókòó nù lọ́ba ká sọ́nkùn. Mo bá wò ní bá bí mi léèrè question.
Kí ló máa ń sọ? Mo ní ọ̀sán kankan. Sórí mi mo lórí mi. Ìmọ̀ ìgbà tó dùn mí di ojú màsíìnì ultrasound. Ní bá bí mi lè, kí ló máa ń ṣe? Mo lọ rẹ́rìn. Wọ́n á ní irọ́ ni, kì í ṣe pé rẹ́rìn. Mo ní ọmọ sọ ó ní òsùn. Ó ní à, ìwọ kọ́ yìí. Ìgbà tó di bí aago 4 ìdájí tó rún gbé lọ, mo sì yọ kẹ́lẹ́kẹ́lẹ́. Mo wá ní pé mo wá sùn síbi torí tí n bá ní mo sùn bẹ́ẹ̀ o, tó bá tún tají, yóò tún jí mi pé kí n tó máa wọ ọmọ. Ìmọ̀ tẹ́sù pé èèyàn lóyún ìrọ̀lẹ́ kí wọ́n máa ti vigilante lórí oyún. Ah, mi ò rí
Ẹni sùúrù, tí n bá gbọ́ yín dáadáa, ìyá ìyàwó mi jí yín ní aago 12 lóru wípé ọmọ inú wọn ó fẹ́ kẹ́ máa wojú òun, àbí bẹ́ẹ̀ kọ́?
Ó ṣe sọnù.
Ẹ dẹ̀ ń wojú ọmọ náà.
Ẹ̀hìn àròjù ní ikùn mo rí.
Títí di 4:30.
Bó ṣe jókòó tí mo ń wọnú, gbórún gbé lọ.
Lẹ́sẹ̀ wá wá sí pálọ̀ ní 5 o'clock, aago 5. Lẹ́sẹ̀ wá sùn sórí couch. Ara nǹkan tí mò ń sọ lélẹ̀. Ṣé ara nǹkan tí mò ń sọ? Ẹ mo dẹ̀ ti kìyàwó mi lọ o. Mo ní kó lọ bá yẹ ẹ sọ̀rọ̀. Mo ní kó lọ kìlọ̀ fún yẹ pé, mo ní kó lọ kìlọ̀ fún yẹ pé mi ò fẹ́ gbogbo nonsense inú ilé mi. Kí ló ṣẹlẹ̀? Ṣèbí wọ́n ti lóyún rí, ṣèbí wọ́n lóyún náà bíyàwó mi. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n mọ̀ pé ilé ọmọ yín lẹ wà ni? Tẹ́ bá tiẹ̀ fún wọn lóyún gan-an, ṣe é pa wọ́n ni?
Ah! Sọ nǹkan kan fún ọ tẹ́lẹ̀ ni, ní tójú mi rí mà kọjá bẹ́ẹ̀.
Ẹ gbà mí.
Ah! Níjọ́ kan ló sọ pé ọmọ sọ kí n forí lẹ̀ kí n kásẹ̀ ara gànà. Láì sí pé mo ṣe acrobatic kékeré.
Wọ́n sọ yẹn.
Ah!
Ẹ tún ṣe yẹn náà.
Ìgbà náà mo sọ pé mo pé ẹ pé a rí èèyàn ń yọ̀sọ̀ lọ́rùn ni èèyàn gbọ́dọ̀ forí apárí lé táìsì o.
Ah! Ó mì pé gbogbo nǹkan tí mo ní kíyàwó mi sọ fún yẹ kó sọ fún nìyẹn.
Ah, ọ̀sán fún yẹ o.
Because tó bá sọ fún yẹ, yẹ máa ti sọ gbogbo nonsense yìí ní bàbá tèmi.
Níjọ́ kan ìyá ìyàwó ẹ ní kí n dà ẹ́ lẹ́pọ̀ ọmọ sọ bẹ́ẹ̀ pé kí wọ́n jókòó lé mi ní spinal cord. Lọ́ bá jókòó lé mi. Àbí ẹ pé gbé báàgì sìmẹ́ǹtì mẹ́rin lé mi lẹ́yìn.
Ìyẹn nínú ilé.
Ah, lẹ́yìn mi ti kọ̀kọ̀ kọ̀ wọ́n ní à jọ sọ pé wọ́n nìkan kọ́ ló jókòó. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ mi mo dẹrù bẹ́ẹ̀. Wọ́n ní à má ṣe bẹ́ẹ̀. Àti irú kọ̀ǹténà tẹrù tẹrù ṣòro. Ah, ìgbà tẹ́mi mi fẹ́ bọ́ ló tó dìde.
Jésù. Ẹ gbà mí.
Bí mo ṣe wà tí n bá sọ fún ọ, bóyá mo lè ní ẹ̀dọ̀fóró nú mọ́ báyìí.
Ṣé ṣá wà okay?
Ah, mi ò lè sọ pé wà okay ṣùgbọ́n ẹ̀mí mi ti fẹ́ bọ́ fàràdà, gbogbo ara mi ló ń gbóná.
Ayé mi o, ayé mi o, nínú ilé mi náà ń ṣe yín báyìí.
Fẹ́mi.
Nílé ọmọ yín.
Mo ti ní BP lẹ́sẹ̀. Ẹsẹ̀.
Ah!
Mo ní diabetes gan lẹ́sẹ̀ mi.
Ah! Kí ni gbogbo eléyìí? Bàbá tèmi máa sùn sórí orí couch. Daddy, ẹ má worry. Kí ni gbogbo eléyìí náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe rí ni, àbí ọmọ ọwọ́ ìrọ̀lẹ́ tí mo wá ní báyìí tí mo ti fẹ́ ní BP látẹsẹ̀. Ẹ́n? Láì ṣe pé ànábì kan ló fẹ́ bí fúnlúwa rẹ̀. Ah, mo mọ̀ kábàámọ̀ ìgbésẹ̀ tí mo gbé yìí o. Mo mọ̀ ká pé kí n tó di pé mo wá bí, kí n ti lọ bá doctor wọ́n sí family planning fún mi gangan. Sẹ́pẹ̀ tí mo ṣe ń yọkàn jágùn sanra ni. Ah, àbí wá di pé kíní. Àyà mi kàn tí ẹ̀ ń já náà tó bá bímọ tán kọ́ mọ̀ mọ́ dájà ń ta lá. Torí àmì tí ń parọ́ láàárín òun àti ìyá rẹ̀. Alọ́mọ sọ pé, ọmọ sọ pé, èdè wo ni ń sọ?
Wá, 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 kí ni gbogbo nonsense yìí? Yẹ kí ló ṣẹlẹ̀ nílé? Ṣé mi ní nísìmí ni? Nínú ilé tèmi, ìyá ẹ̀ ń pè mí lẹ́mi o. Yá, ó dẹ̀ fún daddy mi ní problem. Ṣọ́ mi yẹn ń sìn, kí ló ṣẹlẹ̀? Kí ni daddy mi ṣe tẹ́nìkan ò ṣe rí? Jọ̀ọ́ dá mi lóhùn, ṣé daddy mi poison mummy ẹ ni? Ṣé wọ́n gbẹ̀mí mummy ẹ ni? Kí ló ṣẹlẹ̀? Kí ṣe kò ṣáà ṣe pé mummy ẹ, kò ṣáà ṣe pé Virgin Mary ni wọ́n, ọ̀wọ́n ò bímọ rí, ṣèbí wọ́n bímọ náà bí ẹ. Kí ló dé? Wọ́n lè ṣe bẹ́ẹ̀ ni pé ẹ wọn lóyún rí o, ká tó mú, ká tó fọ̀, ẹ oyún ṣe wọ́n bí o, oyún ṣe wọ́n bí báyìí o. Kí ló ṣẹlẹ̀? Ṣé bá gbaná ní fún wọn? Wọ́n ṣe wá ń fi oyún tó ní fún bàbá tèmi, wọ́n ṣe wá fi trouble dad mi. Ok, wọn náà máa gbọ́n sìn. Ẹ dédé sọ pé ẹ ọmọ tó wà nú oyún, ó sọ pé kí daddy wá jókòó síwájú yín o, pé òun fẹ́ máa wojú daddy mi. Does that make sense to you? Tó bá jẹ́ bẹ́ẹ̀, if your mother continues like this, I will have no option than to evict her from this apartment and take her elsewhere. Bóyá kí n lọ gbalé fún mummy ẹ. Bóyá ìwọ, mummy ẹ àti nanny ẹ tètè máa gbé, tó máa ti bímọ, you can come back to this house.
Ṣé torí ẹ̀ ló ṣe gbó wọlé?
Wọ́n daddy mi ti ń rù now, wọ́n ti ń rù now, wọ́n ti ń rù now.
Mr. Man, ṣé torí ẹ̀ ló ṣe gbó wọlé?
Ìwọ ló máa gbó, ìwọ lajá. What nonsense, you're a dog.
Ṣé o rántí pé high blood pressure ń pààyàn ṣá?
I don't care. I don't give a hoot.
Ṣó dáa kọ́ ká ẹ̀ mọ́ wọn tí blood pressure ń pa?
No, but seriously, mo rò pọ́rọ̀ gidi ló fẹ́ wá bá mi sọ o. Ó dẹ̀ gbó wọlé, ó bẹ̀rẹ̀ sí ń pariwo mọ́ èmi pé ẹ mummy tèmi ó ń stress bàbá ẹ. Tí mumsy tèmi ò bá stress bàbá ẹ, ta ló tún fẹ́ stress?
Your mother is too problematic. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bí mo yẹ sọ lẹ́ẹ̀kan ẹ, ṣé wọn lóyún rí ni? Ṣé báwọn ló gbé ẹ sínú? Ṣé báwọn ló bí ẹ? Kí ló dé náà?
Ṣé wọ́n wà ń bẹ̀ gbà tó lóyún tiẹ̀ ni wọ́n bó ṣe ń ṣẹlẹ̀ ní 2 months bá bẹ̀rẹ̀ sí ń jà lára obìnrin, that is how it works.
That's how it works. Ní kò máa sọ pé ọmọ báwọn náà ṣe gbọ́ ọ̀rọ̀ tí ọmọ sọnù wọn. Dá mi lóhùn. Dá mi lóhùn.
Ó bí kan rí o mọ bó ṣe ń ṣe yan náà.
Mi ò.
What's your problem? Tí mumsy mi bá sọ pé òun fẹ́ kí popsy mi kó ṣe nǹkan, kí popsy ẹ ṣe nǹkan fún wọn, it's what she wants. Ṣé bí popsy ẹ ló fún wọn lóyún? Ṣé wọ́n ló fẹ́ pè pé kó wá máa ṣe fún wọn ni?
Popsy mi ló fún wọn lóyún.
Man, calm down.
Bóyá èmi náà fẹ́ pè.
Wọn ò lè pè é náà, ẹni tó fún wọn lóyún ló máa pè é náà, that's why he's here.
Náà ṣe ń wà bí wọn tí ó gbádùn àbí?
Wọ́n wá sọ pé mumsy mi Wọ́n sọ pé wọ́n ń wà bẹ́ẹ̀ tí ò gbádùn.
Ìjà ẹ̀ ṣe ń wà bí wọn tí ó gbádùn, dá mi lóhùn. Màá sọ, wọ́n ń wà bí wọn tí ó gbádùn.
Ó mọ̀ pé popsy ẹ náà ò fẹ́ taratara wà òkè náà lọ títí, so wọ́n máa sọ pé mumsy
Nílé ayé ẹ má bá daddy mi sọ̀rọ̀ bẹ́yẹn mọ́.
Nílé ayé ẹ má sọ pé
Nílé ayé ẹ má bá daddy mi sọ̀rọ̀ bẹ́yẹn mọ́. Ẹ máa padà kó ònú lé yìí. Ẹ máa padà kó ẹrù yín. Ẹ máa padà kó ònú lé yìí. What is your problem?
Ohun ẹ ti ń le jù.
Kò ṣe nílé.
You're giving me headache. Kò sí ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó fọ́ mi lórí. Like, bọ̀bọ̀, kí ni problem ẹ? Ṣó mad ni?
Ó ní?
Like, are you mad? Mo kàn ní láti bẹ̀rẹ̀ ni pé ṣó are you mad? Kí ló ń ṣe ẹ́ náà? Ó dẹ̀ já wọlé bí ẹran, mo tún sọ̀rọ̀, ó tún pariwo, ó pariwo bí kí ni, what is your problem? Má parí ẹ pẹ̀lú blood pressure. I cannot kill myself o. Kí ló ń ṣe ẹ́?
Okay. Ó ti yé mi.
Ó dẹ̀ wọ́n máa pariwo, wọ́n máa pariwo. Ṣọ́ara ẹ o. Ọ tọ́jú bàbá ẹ, bàbá ẹ need help o.
Kí ló tọ́jú bàbá mi? Bàbá mi need help.
Bàbá ẹ need help.
Bàbá mi need help.
Torí mi mẹ́jọ tọrọ fún ẹ tó já wọlé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbóhùn gbóhùn gbóhùn, pariwo pariwo. Calm down, man. What's your problem?
What's my problem?
What is your problem?
Ṣo fẹ́ nà mí?
Because tó o bá ṣọ́ ara ẹ̀, tó o bá ṣọ́ ara ẹ̀ pẹ̀lú bó ṣe ń ba lọ yìí, bàbá ẹ̀ máa padà lọ kirikiri o.
Kí ló sọ?
Wọ́n máa padà lọ kirikiri.
Kirikiri wo?
Kirikiri kan náà. Á padà di ẹni, á padà di pé bàbá ẹ̀ wà ń kirikiri, mò ń sẹ̀wà fún ẹ̀, ń gbé lọ o.
Ní father in law ẹ.
Father in law ta ni?
Aláìní tíjú òṣì.
Father in law tó fi tipátipá bá ìyá tèmi sùn.
Ẹ father in law tó fi tipátipá bá ìyá tiẹ̀ sùn.
Father in law tó fi tipátipá bá ìyá
Ẹgbẹ́ aláìlójú tó bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ alára Galatia.
Ṣé ẹ̀jẹ̀ bàbá ẹ̀ rọ̀ ní nínú wọn náà ni?
Ẹgbẹ́nu sọ̀hún. Gbó jẹ́ sọ̀kan fún ẹ, akàn sọ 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 sọ. Akàn sọ sọ sọ. Wípé ẹ daddy mi fipá bá mummy ẹ lò pọ̀. Is it not a shameful thing?
Ṣé bàbá ìṣòrí ẹ pé ṣá?
You just get out.
Wọ́n má ní Má ní mi lára o.
Get out. Kí ló kó nonsense yẹn?
Má ní mi lára o. Má frustrate mi o.
Mo dẹ̀ wá bẹ̀, mo dẹ̀ sọ pé ọmọ sọ pé òun fẹ́ kíni kíni
Mo ti padà rí sí pé ẹ̀jẹ̀ tó ń ràn lára bàbá ẹ̀, òun náà ló ń ràn lára ìwọ náà. Èèyàn mẹ́rin ni wọ́n ti fún lóyún ta? Torí mo ti mọ̀ pé ìwọ náà, àìmọye àgbàlagbà àgbàlagbà bíi tí mummy lò sọ náà ti fún lóyún.
Èèyàn mélòó ló wá síbẹ̀ tó wá kanlẹ̀kùn pé mo fún wọn lóyún?
Are you okay?
Dá mi lóhùn.
Àṣẹ mọ́mọ́ bí tó ń rún wọn mọ́. Ṣebí bí ẹ palọ̀ pepper soup àtẹja tútù lẹ lọ́jọ́ ń jẹ, àbúrò pé mi ò mọ̀. Gbogbo ẹ̀ pátápátá wà lórí fóònù, jẹ́ kó rí ẹ pé o.
Nonsense.
Sórí ẹ ò pé ni.
I'm too premium for that shit.
You're too premium. Bàbá tiẹ̀ náà premium náà lọ ṣe ibi tí bàbá tiẹ̀ premium dé, òun náà la padà rí yẹn.
Ṣó rí bí bàbá mi ṣe rí? Oní bàbá mi ò lójú tì.
Ọmọ bàbá lára.
Father Abraham ni bàbá mi.
Ẹ, mo rí.
Wọ́n help wa ni.
Ọmọ ńkọ́?
Kí ló sọ?
Ọmọ Tájù, bàbá Father Abraham.
Ṣé kí n sọkọ fún ẹ? Ṣé kí n sọkọ tó wù fún ẹ?
Pẹ̀lú Mr. Salisu.
Ọmọ tó wà nù yẹ yẹn, at the end of the day, ẹni tó bá ṣe fún daddy mi, ara ẹ náà ló ṣe sí. Yes, because ọmọ tó wà nù ọmọ yẹn, ṣé ọmọ pàbúrò mi ni? Yes.
Àbúrò ẹ ni.
That's bó jẹ́ ọkùnrin ni, my younger brother. Bó jẹ́ obìnrin ni, is my younger sister. Ifá mo tiẹ̀ ń gbàdúrà kó jẹ́ ìbejì.
Inú ẹ dẹ̀
Yes, kí lè mọ̀ pé mo lábúrò ìbejì. O sọ pé inú mi ń dùn. Ìṣó náà ń rùn lára tiẹ̀. Ṣé o mọ̀ wípé àbúrò tiẹ̀ náà ló wà ní oyún yẹn ni? Tí mumsy ẹ̀ bá bímọ lẹ́nìí, tó bá fẹ́ pe ọmọ yẹn ọ̀ àwọn ọmọ yẹn, báwo ló ṣe máa sọ?
Mo dẹ̀ padà ṣe mistake.
O ti rí bẹ́ẹ̀, ṣé pé bó ṣe wà àfẹ́ra àtúwà padà ní younger brother and younger sisters tó tún wà related mẹ́mi àti ẹ̀. Popsi mi, ọmọ kan popsi mi ṣe yẹn, popsi mi ṣe two factor verification.
Wàláì, o ti padà ya wèrè.
Wàláì, wọn ò lè wọnú password wa lọ.
O ti padà ya wèrè o.
Wàláì, tó máa fẹ́ get ọmọ yẹn láti apá ọ̀dọ̀ mi, wà ṣan guiding. Tó máa fẹ́ get ọmọ yẹn láti apá ọ̀dọ̀ tiẹ̀, èmi máa ṣan
What kind of man are this? What kind of man are you? Are you mad?
Two factor verification. Go and do your worst.
Are you mad?
Do your worst.
Ó ti ya wèrè o.
Go to hell and burn to ashes. No matter what you do to my father, what my affect
Bàbá ẹ̀ bàbá ẹ̀ máa burn to ashes. Ó ya wèrè.
Ọkọ ìyá ẹ̀ ló fẹ́ rán lọ sẹ́wọ̀n. Ọkọ ìyá ẹ̀, popsi mi, ọkọ ìyá ẹ̀, yes. Ọkọ ìyá ẹ̀ ni popsi mi.
You are going mad.
Do whatever you want to do. Tẹ́lẹ̀ tó bá mọ̀ ń bẹ́ẹ̀ ni.
Ó ti ya wèrè.
Tó bá mọ̀ ń bẹ́ẹ̀ ni. Ẹni máa sọ̀rọ̀, ẹ máa ṣe gbogbogbogbogbò. Ajá ni ẹ ni.
Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀ báyìí? Ṣé mo pé níbi tá à ń bá lọ yìí?
Okay.
Ọmọ tó wà nínú mumsy tèmi.
Okay.
Ó máa padà sọ fún mummy tèmi pé kí wọ́n sọ fún daddy ẹ pé kó wá fọ ẹsẹ̀ fún èmi tí mo dúró yìí.
Oh, really?
Tó o bá ṣe, kó pè mí lọ́mọ àlè.
Ẹ àbúrò ẹ ni.
Ẹ kò sí wàhálà, kò sí Tí bàbá ẹ ò bá Tí bàbá ẹ ò bá fọ ẹsẹ̀ sí mi, kó pè mí lọ́mọ àlè.
Àbúrò tèmi náà ni. Kó wá fọ ẹsẹ̀ fún ẹ.
Bàbá ẹ máa fọ ẹsẹ̀ fún mi níbi tá à ń bá lọ yìí.
Á fọ ẹsẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Yes, ah, o ti fall in love pẹ̀lú daddy mi.
Your father will do it. Kí ló wà ń bẹ̀?
Yes.
Tí ọmọ bá lè ṣe, bàbá ṣá lè ṣe. Kí ló wà ń bẹ̀?
Oh, shoot it. You're just shooting blunt, but your father can even get somebody pregnant. Somebody that's gone menopause. He can get her pregnant.
I never knew you an harlot. Honestly.
Nǹkan tó bá yẹ kó pè mí.
Ó ṣe sọ̀rọ̀
Ṣé báwọn ní beer parlour ló ń náwó lé lórí? Àwọn tó ń jẹ pepper soup, fish pepper soup àti gúdà. Bó dẹ̀ jẹ́ nẹ́kì ni àwọn ló ń náwó lé lórí, kò sí kan tó fi ń ṣèyàn. Gbogbo àwọn ìyá àgbàlagbà tó fún lóyún, gbogbo ẹ̀ pátápátá làmọ́ wà lórí fóònù.
Kí popsi mi fọwọ́ ra ẹsẹ̀.
Popsi ò lè fọwọ́ ra, popsi rẹ̀ máa massage.
Ó máa massage ẹsẹ̀ so that ọwọ́ wọn lè electrocute ẹsẹ̀. O fẹ́ fi electricity tó wà lọ́wọ́ popsi mi.
Ṣògẹ́ ẹ̀ tí kọ́ tí electricity tó wà lọ́wọ́ tiẹ̀, nǹkan tí kò lè transfer, jẹ́ kó bàbá ẹ̀ ṣe.
O fẹ́ enjoy nǹkan tí ìyá ẹ enjoy, ọmọ àlè. O fẹ́ gba nǹkan tí ìyá ẹ ń gbà. Ó rí pé òun ṣọmọ gidi. Ó sọ pé o gbé kóńgò rí, àwọn olóṣèlú rẹ̀ pọ̀ síbẹ̀. Olóṣèlú kóńgò ní ẹ bó ṣe wà ẹ. If I had known, yes, ó sọ pé pọ́nrán tèmi ò lè ṣe kankan. Jẹ́ ká lọ, ẹ máa lọ ṣe scan, mi ṣe scan. Ó ti dá mi lójú, ẹ máa lọ ṣe scan bó ṣe wà ẹ. Ó ní womb wọn.
Mo sọ pé bàbá ẹ̀ kọ́ ló.
Ó ní womb.
Bàbá ẹ̀ kọ́ ló.
Ó jẹ̀wò jẹ̀wò.
Kò ní.
Ó ní womb.
Ìgbà lè ṣe mí lè ṣe.
Kò ní dá fún ẹ.
Aláṣìbọ̀tọ́ wọ́n máa padà gbé wúro sí ẹlẹ́nu ni.
Bó ṣe rí. Ṣọ́fẹ́ bí tó ń gbalẹ̀ ṣọ́fẹ́ kiri ẹ̀ kò sí kankan. Ó yá, kí ni size Ó lè rí máa ò lè rá máa bí kòròfo ló wà lá.
Ló ṣe fẹ́ ti
Get out, oya, get out of this place. Get out.
Ta ló mọ̀ bóyá ìwọ gan ló ní womb? Rádàdà owó erí olóṣò kóńgò. Bó jẹ́ sọ̀kan fún ẹ. Tó bá ṣọ́ra. Ó ní womb.
Ó ní Kiri burúkú, ó ṣiṣẹ́ olóṣì.
Ní womb. Ọjọ́ Ó ṣì dànù.
Kò dẹ̀ ní dá, kò ní dá fún ẹ. Olórí burúkú ọkùnrin olòṣì, bó ṣe wà nínú ẹ̀jẹ̀ bàbá ló wà nínú ẹ̀jẹ̀ ọmọ. Abiru wàhálà ò lè lé irú ọ̀wẹ̀rẹ̀ wo ní bọ́dọ̀ ha gbọ́n bó ṣe dà.
Olórí wọn sọ pé mi máa lóògùn sọ́jà ṣèjẹ ni tí wọ́n sọ pé tẹ́nìkan bá jẹ yọ̀bọ̀ nú ẹnì kejì láíláí láíláí yìí wá lè bá tèmi jẹ́.
Tó o bá sí pé ojú olórí burúkú ọkùnrin jọ, ṣé mo gbéṣẹ́ ràn ẹ́? So o fún mi lóyún tán, ọ wá ní kò lògùn. Tó bá bí ẹ da, tó o bá fẹ́ ṣorí burúkú láyé ẹ, má lògùn yẹn.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Ọkọ nínú jẹ́ ẹ ní láti respect wọn.
Ọkọ olórí burúkú wo ni bàbá ẹ?
Ọ̀rọ̀ òṣìwò ló ń
Sọkọ ọkọ lélẹ́yìn.
Ṣé wọn
Tí ẹ bá ṣe ọ̀dẹ̀ ṣé bí àbúgbò ẹ̀ ní àsọ̀rọ̀ kí wọ́n lóògùn lé lórí.
Ẹ ní tìjú ni kí ló ràn gínú pé kẹ́ lò ẹ̀gbọ́n mi kẹ́ lò náà.
Torí onírú eléyìí bàbá bàbá òfò, bàbá ara rẹ̀.
Èmi àti yẹ́ ìjọ gbádùn ara wa ni. Ṣé kò dùn mọ́ ńgbà máa ṣe? Ṣé bó ọkàn òun pretend bẹ́ẹ̀ kó sùn ni? Ṣé bó ń gé láti lẹ̀?
Ṣé pé bóyá o da òkú oorun sínú nǹkan tí mo mu?
Ṣé o gbọ́?
Ọlọ́run ní fìyà jẹ.
Èpè tí ò lè ṣe wo lọ ṣẹ́kì. Lẹ́pẹ́ ńgbà tí mo ṣe tán báyìí, ọ̀fẹ́ pé ńgbà tí mo ṣe tán, ìṣẹ́jú 5 tí mo ti ṣe tán báyìí, ètò rẹ̀ sì wà lókè ni. Ètò rẹ̀ sì wà lókè ni.
Olófò ni.
Tó tún sọ wọ́n báyìí.
Ṣòro orí ẹ, orí tó wá sí pé mo ro tọlọ́run, orí ẹ tó pọ́n bí express tó pa tó tẹ́ bí orí express yẹn, tí bá pa ìgò méjì mọ́ ẹ lórí, orí ẹ̀yìn àtúkà ni.
Máa wò pé- Ẹ̀rí ẹ̀ pa wo ìwọ náà fẹ́ bímọ ilé, ó báyìí ẹ sọ̀rọ̀.
Àwọn àgbẹ̀ta ló bímọ lé lọ́mọ àlè yìí.
Ọmọ àlè wo?
Ọmọ òfowó.
Ṣé wọ́n ló lọ́mọ àlè?
Ọmọ òṣìwò. Ọmọ tá yé òní dá wọn.
Ah, mọ́mí, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́.
Wọ́n sọ.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣé mo pa àbúrò mi lẹ bá sọ̀rọ̀ yẹn?
Òfò náà wọ́n máa ṣe.
Mọ́mí, ẹ ní tìjú.
Don't say that.
Ọmọ tí màá
Hey,
Ẹ ní tìjú, ṣé ẹ kẹ́ máa sọ̀rọ̀?
Hey, Hey, máa address that.
Wọ́n sọ̀rọ̀ yìí náà ti ń sọ̀rọ̀. Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe fagídí tí bá wọn lọ, ẹ̀ tún ṣe ń sọ̀rọ̀.
Bisola, Bisola, Bisola.
Ẹgbẹ́ ẹ̀kọ́ tó bá jẹ́ pé àwọn tí fọlọ́pàá gbé tó ti lọ ṣẹ̀wọ̀n.
Má bàa mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹ ní rẹ́nu sọ̀rọ̀. Ṣé lójú yín sì nǹkan tẹ́ ṣe yẹn, nǹkan tó right ni?
Tó bá jẹ́ pé
Ṣé gbogbo farabalẹ̀ mò ń wò yìí, mò ń wo ibi tí mo fẹ́ pàmò yín ni.
Ìwé ló fẹ́ yà mú mi. Ọjọ́ ọ̀dà etí.
Tí kò tó ń sọ yẹn. Ṣé dáàmì ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ nuisance. Kí ló ṣe ẹ? Kí ló wọ́ọ̀rì ẹ? Kí ló dé? Ṣé ìyá àmà bá mọ̀ mi sọ̀rọ̀? Bàbá ìyá àmà bá dáàdì mi sọ̀rọ̀. Ìwọ náà máa bá dáàdì mi sọ̀rọ̀.
Fẹ́mi,
Aláìlójútì ọmọ nìwọ yàtọ̀ sunwó náà.
Ẹ sọ̀rọ̀ kàtìkàtì, ọ̀rọ̀ rírùn lẹ́jọ́ ń sọ.
Wọ́n fún yín lóògùn láti hospital. Wọ́n ní kẹ́ lò ó àṣàbóyún. At least ó máa help health ọmọ yẹn.
Daddy ẹ̀ náà daddy ẹ̀ náà
At least ọmọ yẹn immune system ọmọ yẹn ó máa lè stabilize.
Olórí burúkú bàbá ẹ̀ tó fún yàn lóyún ò lè
Kí ló dé tí daddy ẹ̀ ò lè lò?
Kí daddy mi lọ lo oògùn aboyún, ṣé ẹ fẹ́ kí ọyàn wọn máa drip ni? Kómi máa jáde ní ọmú daddy mi, kí omi máa jáde ní ọmú daddy mi. Irú rubbish wo nìyẹn?
Kí ló fi ń ṣèyàn? Ṣé àwọn kan fún ọ lóyún ni?
Kí ọmú daddy mi máa jò.
Tó bá wá jẹ́ àwọn akọ́ bàbá ẹ̀ lọ́kọ́ bá.
Ṣé àwọn kan
Ṣé ìyá ẹ máa sọ pé wọ́n ẹ̀jọ́ ẹ̀ ní?
Abẹ́rẹ́ burúkú tó gbé sábẹ́ ni a máa control ẹ̀.
Ẹ sọ pé wọ́n ẹ̀jọ́ ẹ̀ ní.
Daddy, ṣe bí wọ́n agree nígbà tẹ̀ bẹ̀rẹ̀.
Mọ́mí, ẹ má stress. Pepper soup àti bí ẹ̀tọ́ ọmọ yìí lọ́ mu lálálẹ́ ní bus stop.
Ẹ ń wúso ìwọ tó ń jẹnu bí àkọ́bí òkú lọ bá ń bomi wá kí fi kí n mú jàre wọ́n gbẹ̀mí mi.
Ah, daddy, ẹ wo, mo dá tèmi mọ̀ o, mo dá tèmi mọ̀ o. Ṣé ẹ rí oúnjẹ alẹ́ àná ta ló kan pé kò sí yọ̀bẹ yẹn? Èmi kọ́ ni mo sì yẹ̀ o. Tèmi yìí gangan gangan òun ni mo ṣe sí, èmi ni mo ṣe.
Bẹ́ẹ̀ni sọ wo òbí ọmọbìnrin máa jìnnà sọmọ adití o. Tó o bá bímọ mi tó tí ẹ bẹ́ẹ̀ di pẹ́rẹ́, wàhálà ní fún ọ o, wàhálà ní fún ọ o, torí adití tí close mọ́ lẹ́ẹ̀mẹ́wàá kò yé mi o. Irú orí burúkú wo ni gbogbo ilé gan-an?
Àwọn olóde ló mú wá.
Ẹ
Àwọn ló lọ mú wá. Ṣé iṣẹ́ tó lè ṣe tí bàbá ẹ̀ lè ṣe? Because sábà ní kó ṣe nǹkan sùn, ọ̀bọ̀ wà bẹ̀rẹ̀ sí ń complain. Jọ má ní mi lára o.
Ọba ni máa gbálẹ̀ lé ni.
Ẹ pẹ̀lẹ́.
Ọba ni máa gbálẹ̀ lé ni.
Bóyá kẹ́ lọ kọ́ àwọn girlfriend yìí tó kù ń bọ́ sọ̀, kẹ́ lọ kọ́ wá kó wá máa ràn wọ́n lọ́wọ́ tẹ́ bá ti mọ̀ pé ẹ lè ṣe nǹkan tó máa ṣe.
Ọmọ bá yẹ sọ̀rọ̀gùn.
Ẹ pẹ̀lẹ́.
Wo bí sórí àdúrà ẹ̀ ń ṣe mí. Ebi ò ní ṣe DNA tìjọba, DNA tara mi ní ṣe. Tó o bẹ́ẹ̀ bímọ tí o bẹ́ẹ̀ kọlà, wàhálà tí ń bọ̀ fà. Tílẹ̀ ò bẹ́ẹ̀ sílẹ̀ nu ọ̀nù màmí gbọ̀ bá délé ayé tí ń bọ̀ fà.
Olórí ikú ẹ ńgbà yẹn pé wọ́n kọlà látọ̀run wá, ṣebí gbà tó dé ayé náà láti mọ pé orí burúkú ló máa yà lọ́n ṣe fà é nílà burúkú, ó ṣe falà fọmọ ẹ.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé, ò ní làákàyè kankan.
Daddy, ó ti tó.
Àkúkú bí ọmọ lásán.
Ó ti tó, ó ti tó.
Ẹ máa nà.
Ẹ dẹ̀ dákẹ́ fọkọ yín, ẹ dákẹ́ fọkọ yín náà. Ẹ dákẹ́ fọkọ yín náà.
Kí ló dé pariwo mọ́ mi? Ṣé ò ṣe èrè ni?
Ọkọ fòru.
Àkí ló ṣẹlẹ̀?
Ṣé ò máa ṣe èrè?
Bàbá ọkọ ló jẹ́ fún náà.
Ẹ dákẹ́ fọkọ yín náà.
Bọ̀bọ̀, ó tó dà ipá bá yọ respect kúrò lórí èyí.
Bẹ́ẹ̀ ṣe wà director indirectly gan dọ́tà ìlọ mi lẹ́jẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ bẹ́ẹ̀ yìí sọ pé kí n lò yẹn, èmi á bá wọn lò. Tó ti ẹ̀yin nísìn, èmi á bá wọn lò. Tí n bá ti lò, tí n bá ti mú mi sí, ẹ wò, àwọn alárùn kùnrin ṣiṣi gbogbo máa tọ́lẹ̀tì gbogbo ẹ̀ dànù, máa fomi ṣan dànù ni. Omi tí bá ń bá ó máa ṣan dànù gbogbo ẹ̀. Tó bá jẹ́ tó níyẹn ní kó wá kẹ́yẹ́ kémi lọ lò.
Kí ló kí ni? Sẹ́mi lọ́lọ́run tó ṣe family planning fún ọ ní gbèrè ara rẹ kó tó pé oògùn olóyún ẹlòmíì ló lò. Wo sọ dídí àti tí lọ fẹ́ lóògùn mọ́ ọlọ́yìn ẹ̀rí ẹ̀ pa mí.
Kó sí wàhálà daddy, ẹ pè mí náà, tó ẹ pé pè mí wọlé, máa tẹ̀lé yín wọlé.
Gbẹ̀dẹ̀ jọ tọ́pì.
No mọ́ di lọ́wọ́ lẹ́yìn ọ̀dẹ̀ ní ọdún bí nǹkan ti sọ̀rọ̀ eléyìí tó bọ́ pè mí lẹ́yìn ni. Tí ò ní jáàrin èrò.
Ṣé o gbọ́rọ̀? Ṣé o ti ń gbọ́, ṣé gbọ́ kan tí daddy ẹ̀ ń sọ? So yẹ kó mú yín wọ kitchen àbí kó gbé yín wọ bedroom láti wá sọ fún yín àbí?
Wá mú bàbá ẹ lọ sùn.
Tó bá jẹ́ bedroom mi, ṣe bí bedroom mi ni kí ló lọ́kàn yìí.
Bedroom yín níbo nílé ta ni?
Mú bàbá ẹ lọ sùn. Ó ti ya wèrè.
Tí wọ́n request fún kan náà mi sọ
O tọ́jà ń follow tẹ́ ẹ máa ń lo ẹ̀ tún fẹ́ dán wò mí báyìí àbí? Kò sí wàhálà.
Ní wọ́n dán wò mí bò.
Ẹ, kò sí wàhálà.
Ọ mọ̀nà kóòtù, ẹgbẹ́ yín wà tẹ́ máa gbé yẹn lọ kóòtù. Ọ pé mo gbé, ọ pé mo rape ẹ̀.
Ibẹ̀ náà lẹ máa padà sí.
Èmi àti
Ó dẹ̀ dákẹ́, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ dákẹ́.
Gbọ́dọ̀ sí sọ́hun jàre torí kan bá máa sọ̀rọ̀ òní jẹ́ ká rọ̀rọ̀ sọ.
Òbí tí mo pè sọ̀rọ̀.
Ẹ kò lẹ́kọ̀ọ́ ni.
Kò Ẹ̀yin tẹ́lẹ̀ home training lẹ fún ọ̀mì tèmi lóyún.
O ló ń training.
Òwú ìyá gbọ́nà mọ́ ràn.
Home training tẹ́ ní.
Òwú ìyá gbọ́nà mọ́ ràn.
Òun náà lẹ fi fún ìyá tèmi lóyún.
Tí ìyá rẹ̀ ò ẹ̀jọ́ ẹ̀.
Bàbá játijàti bí ẹnu ẹ̀.
Ìyá ẹ̀
Bàbá jáde ló lọmọ tó wà nù yín yẹn.
Ọmọ òfò.
Tẹ bá ní sùúrù. Ẹ ní sùúrù o. Ẹ máa ní sùúrù pẹ̀lú oyún yín o. Ẹ máa ní sùúrù o. Ẹ ní sùúrù.
Fẹ́mi, tí ẹ bá ti pẹ́ kọ̀dé kí n máa ròyìn àná rẹ fọ́. Ìyá ẹ̀ gan bẹ́ẹ̀ kó ṣe mójò rí ni, ó gùdù.
Ẹ̀mi ò ní sọ̀rọ̀ Mi ní sọ̀rọ̀ jù, kọ́ máa sọ pé mo rude sí bàbá ọkọ mi.
You understand?
Mo máa fún yín ní respect. Wàhálà mi ní bú yín, mi ní sọ̀rọ̀.
Ọ̀dà àná tiẹ̀
Bú wọn.
Mi ní bú yín o.
Rágbó tó ti ṣe lábẹ́ kan kọ́.
Eléyìí tó ti ń ṣe tẹ́lẹ̀. Tàbá wá bú wọn kọ́.
Mi tí bú wọn torí tí bá mú jáde wọn ò ní dúró.
Ọ̀gá, ní sùúrù, daddy, Sùúrù la máa fi bá wọn ṣe. Sọ̀rọ̀ Sùúrù la fi Àmín.
Kò sí wàhálà. Ọmọ ẹ̀ ó wáyé láyọ̀. N wọ́n bá gbọ́ pé òbú bàbá òun rí, ǹjẹ́ ó fojú ẹ̀rí ọba kan rẹ̀, ǹjẹ́ ó bọ̀ fà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ lè sákò nulẹ̀ wo Ọlọ́run sáà di ọjọ́ ọkùnrin.
Ẹ ní sùúrù.
Ọkùnrin tiẹ̀ ní bíbí orí ẹ̀ ló wà lọ́wọ́ òkè.
Ẹ ní sùúrù. Ẹ máa jẹ́ ká bá wọn fi sùúrù ṣe. Ẹ jẹ́ kí mi pe dókítà.
Pe dókítà.
Ó ní nǹkan mo fẹ́ bi.
Ẹ pe dókítà, pe dókítà kí wọ́n á mú un lọ hospital.
Hello, doc. Doc, yeah, ìyàwó mi lóyún. So ó lóògùn kan tó ń kó fún un. Ibi tó ti ń lọ antenatal.
Ìyàwó ẹ̀ lóyún àbí daddy ẹ̀ fún ìyá ìyàwó ẹ̀ lóyún?
So, but ìyàwó mi mọ bóyá ń ṣe, ó lóun fẹ́ kí n kọ́kọ́ lo oògùn yẹn kóun tó lè lò. Ṣé kò ní ní effect lára mi? Oh, it's okay. Oh, that's good, that's good. Ẹ ṣé. Màá pè yín later. Okay. Ẹ ṣé.
Daddy, ẹ má ṣe ra yín léṣe.
Ẹ daddy, ẹ ní sùúrù.
Kí ló dé tí wò lè sọ fún dókítà pé bàbá tiẹ̀ ló fún ìyá tèmi lóyún?
Will you shut your gap?
Tó sọ pé ìyá tí ìyàwó ẹ̀ bá lóyún. Ẹ má máa parọ́, irọ́ ti ba yí ẹ jẹ́, ibẹ̀ dẹ̀ ló ti kó, ibẹ̀ ló ti kó.
Sẹ́mi lọ náwó sí wa.
Ibẹ̀ ló ti kó. Kẹ́ máa parọ́.
Àná mi lórí o pé. Àná mi jókòó rí ẹ pé.
Daddy mi ò lè bú yín, ẹ mọ̀ pé dàgbà jù mí lọ, Ọlọ́run ní jẹ́ n bú yín.
Ẹ tó ń ṣe nǹkan.
Bọ̀dọ̀ yín ló ti kó. The blood is flowing, blood is flowing.
Ẹ wo, wọ́n ti mo ti bẹ dókítà sí tí wọ́n sọ pé oògùn yẹn ò ní mí ni pé tẹ bá lo aṣọ ọmọkùnrin ó kàn máa
Ẹ lo ẹ bá wọn bomi wá.
Àbáyé dókítà Fẹ́mi ṣe ń ròyìn ìbò tiẹ̀ náà ti dàrú. Àbáyé dókítà fẹ́ dání.
Ẹ gbà, ẹ lò.
Kí n lo oògùn tí Ọkàn òsì wo ní balẹ̀?
Ẹ kọ́kọ́ wọn lè balẹ̀ ẹ. Ẹ̀jẹ̀ irú tí ń bá wọn ṣe báyìí.
Ah, ní kí
Ẹ tó lọ dá ìyá tí apàtẹ́sọ̀ bá lọ gbé wọn, tí nǹkan bá lọ ṣẹlẹ̀, ẹ mọ̀ pé wàhálà ni fún mi. Ẹ ká ṣe nǹkan tó fẹ́, ẹ jẹ́ ká ṣe nǹkan tó fẹ́. Tẹ bá tó bá ti bímọ tán báyìí, máa plan wedding. Mo dẹ̀ mọ̀ pé tá a bá ṣe wedding fẹ́yìn méjèèjì, mo mọ̀ pé ara yín á balẹ̀.
Rárá.
Ara yín á balẹ̀. Ẹ ṣe wedding.
Mi jẹ Rárá, mi lè gbà kọ́ wọ́wọ́ wọ́n gà tẹ̀lé mi. Tó bá bá ṣe wedding, àkàrà ni ọwọ́ lọ́dọ̀ mi.
Ẹ máa wọ suit.
Ẹ máa wọ suit.
Ẹ kọ́kọ́ lóògùn náà.
Daddy, ẹ lo nǹkan tẹ́ máa lò, ẹ lo nǹkan tẹ́ máa lò.
Bá mi bomi wá jẹ.
Ẹ lo kíni?
Ẹ lo nǹkan tẹ́ máa lò.
Tó ti yọ jẹ́ wẹ́dẹ̀ mọ́ ẹ̀dá sọ̀rọ̀ mi báyìí nìsín. Àti ti gbẹnu lọ́rọ̀ mi.
Ó yẹ gbà.
Pé kí n gbà kíni?
Ẹ gbà jìrì.
Nísìn, ṣé báyìí?
Ẹ gbà, ẹ gbà.
Ìyá rẹ̀ wọṣọ yẹ́lò kọ́mọ náà wọṣọ rẹ̀ ni wọ́n jọ pinnu láàrin.
Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o. Ẹ wá wo oníranú, oníranú,
Nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ṣó dáa? Ẹ́ a ti sọ ilé wa da Fuji House of Commotion. Bọ̀ látìgbà tí ìyá ẹ̀ ti lóyún yìí, òun láti nísinmi mọ́nu ilé. Each day, one problem. Mi kì í lè sùn mọ́. Wo gbogbo ọrùn mi. Wo, mo ti ní pothole lọ́rùn. Torí pé mi ní sinmi mọ́. Ó dé jọ nítorí Ọlọ́run. Let us figure out a way not to cause mayhem in this house every day. Please. Mi ì fẹ́ wàhálà mọ́, mi ì fẹ́ wàhálà mọ́. Ó tó bá dẹ̀ rí daddy mi ò ní problem. Wọn ò ní problem. Daddy mi ò ní problem. Tí mummy ẹ bá tiẹ̀ fẹ́ wùwà tó máa ń wù yẹn, ìwọ náà try kó máa manage wọn, kó tell her. Kí n ṣe pé kí wọn náà kó wá máa collabo pẹ̀lú wọn. It's not nice. It's not nice. It's not nice.
So?
So what? Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ṣé òkè tí sápò ni? Kí ló ṣẹlẹ̀?
Èmi ò mọ̀ bóyá kétí sápò àbókọ́ ọpọlọ ẹ sí abẹ́ ẹsẹ̀. Because ìgbà tó kọ́kọ́ wọlé, mo rò pé òun fẹ́ try àti sọ̀rọ̀ pé peace, but you're not coming here to preach peace. You're not talking peace here. Wíwá tó wọlé wá ń sìn, ó wá ń bá mi sọ̀rọ̀ pé mumsy mi àti èmi là ń fún any problem.
Yes, mo dẹ̀ ní kó wá bó ṣe máa manage situation yẹn. Yes.
So what are you a man for? Why are you the man of the house when you're telling me to manage the situation in what way? So o feel pé nǹkan tí bàbá tiẹ̀ ṣe ó wrong, àbí bàbá tiẹ̀ wà at fault nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Ṣé mo sọ pé daddy mi ò wrong ni?
So what are you saying?
Gbogbo èèyàn ló mọ̀ pé gbogbo nǹkan tí daddy mi ṣe wrong now. Everybody ló mọ̀. Pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Gbogbo everybody mọ̀, but ṣé ìwọ mọ̀?
Mo mọ̀, mo dẹ̀ ti admit ẹ̀.
No.
Ẹ ṣé ká wá lọ pa wọ́n ni?
Ó lè pa wọ́n.
No.
Because I don't understand where you're coming from. Ó lè pa wọ́n, kò sí nǹkan tó wrong nínú kọ́mọ́ lu bàbá ẹ̀ pa tó bá mọ̀ pé nǹkan tí bàbá òun ṣe ò dáa.
Bisola, ò dẹ̀ ń sọ pé I'm the man of the house and I should manage you.
So why you
Ṣé pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yìí?
Báwo ni mo ṣe ń sọ̀rọ̀?
Ó ń sọ̀rọ̀ bí àpọ̀dà.
Wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí òpè ni náà, torí ẹ̀ náà lèmi náà ṣe ń reply ẹ̀. Ọwọ́ tó gbé wá ni mò ń jù padà fún ẹ. But there's no problem. You see, at this point, níbi tá a bá dé yìí, anything tí mumsy mi bá fẹ́, a máa bá wọn fẹ́ ni o. Anything tó bá dẹ̀ ṣe, wọ́n ṣe gbé ni. Because jẹ́jẹ́ wọn ni wọ́n jókòó tí popsi ẹ̀ lọ fi tipátipá bá wọn ní àjọṣepọ̀ tó fi dọ̀rọ̀ oyún. So please, I don't think there's anything for us to discuss here. They should go through it.
Ó ti yé mi. Ọ̀rọ̀ ẹ ti yé mi dáadáa. Mo ti rí i pé ìwà àti ìyá ẹ, ẹ fẹ́ ṣá máa gbẹ̀mí mi àti daddy mi. Ẹ fẹ́ máa gbẹ̀mí wa gbóná. There is no problem.
Báwo ni mo ṣe ń sọ̀rọ̀ tí ò right?
Gbogbo pé wọ́n fi tipátipá bá wọn lájọṣepọ̀ yẹn, ẹ ọ mummy ẹ̀ gan ló pè wọ́n á sí bẹ́ẹ̀ náà. Ó lè jẹ́ mummy ẹ̀ ló seduce wọn. Yes, kó ṣe gbogbo àlèmí àti ẹ̀ máa ń wà nílé náà. Ó mọ̀ bí mummy ẹ̀ ní àwọn skimpy dresses kankan tá a mọ̀ ń pa ẹ̀ ni. Ó lè jẹ́ pé sí wọ́n lọ seduce dad mi.
Oh, that's true.
But just leave that.
Mo rántí pé last aṣọ tó rà fún wọn, miniskirt wà nínú ẹ̀ pẹ̀lú jump, pẹ̀lú crop top.
Let's leave that aside, please. Jẹ́ ká tiẹ̀ fi gbogbo wọn yẹn lẹ̀. But the key point nínú ọ̀rọ̀ yẹn ni wípé mummy ẹ̀ ti lóyún. Ọ̀nà tó gbà lóyún kò necessary. Ọ̀nà kan ò wọjà. Yes. So key point ni pé wọ́n ti lóyún. Báwo la ṣe fẹ́ manage situation? That's all. Nǹkan tí mo fẹ́ nìyẹn. 7 months ni mummy ẹ̀ ti fi wà nílé tó jẹ́ pé àti nísinmi. Oṣù 7 is too much for me. I can't even sleep.
Sórí ẹ̀ ló ń sùn lé ni? Because mi ò mọ bí mumsy mi ṣe wà nínú ilé yìí, báwo ló ṣe ń affect ẹ̀. Ṣé wọ́n disturb ẹ ni? Ṣé wọ́n pè é pé kó wá fún wọn ní massage? I don't understand. How is it a problem?
Mo rò pé bí mo ṣe ń kọ́ ló ń parẹ́.
Keep writing.
Bí mo ṣe ń kọ́ ló ń parẹ́. And that depicts that you're not a woman of peace.
And that says it all that you are not man enough to handle your home.
I am not man enough.
You're not.
With a naggy woman like you. Yeah. Yeah. Ó jẹ́ sọ nǹkan fún ẹ.
Call me anything, I'm fine.
Let me tell you something, and I'm going to tell you for free today. And it would all be facts.
Òun dẹ̀ ni pé.
Tí ẹ bá bímọ tán, ṣé wọn pé ó kú oṣù 2 kan bímọ. Tí mummy ẹ bá ti lè bí ọmọ yẹn, ah, màmá gbẹ̀mí ẹ gbóná o. Màmá fún ẹ ní problem o. Màmá fún ẹ ní wàhálà o. Ṣèbó ló fẹ́ peace nínú ilé yìí ni tí wàá máa gbọ́. Ká tó wá gbà wípé ìgbà tí ẹ fẹ́ bímọ, wọn make ẹ, wọ́n bá oyún lọ. Time tó yẹ kó máa fi mọ́ ni wọn, máa tún máa fún ẹ problem. Máa tún máa fún ẹ problem. Ò ní nísinmi.
Mi ní ṣe bẹ́ẹ̀ ni kò ṣe lose mọ́ mi ẹ̀. Máa increase volume ẹkún ẹ̀. O lè sun ẹkún wọn. I will turn up the volume for you. I will give you problems. Ṣùgbọ́n.
Fẹ́mi, tó bá fi gígùn bèbí ẹ̀ ń kọ̀rọ̀. Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, torí ó jọ bẹ́ẹ̀. You know what? Ó mọ̀ pé mi naturally mi ò like ariwo. Ìwọ ló máa ń jẹ́ ìfẹ́ fún. There's no problem. Whichever way you choose to do it, bring it on. I'm ready for you. I'm here. Bó bá ṣe wù ẹ́ kó ṣe ṣe. Ìlù tó bá wù ẹ́ ni kó lù sí. Àjòjò sí. You can leave.
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay.
Ṣàmọ́lẹ́ni nílé ká má mọ̀ ṣe ẹni. Èéfín nìwẹ̀ o, a ò lè fi bò rárá.
Wàá rò pé á yà ẹ́ lẹ́nu.
A ò lè pín ká sẹ́pà káká ṣù ní.
Irú ẹ̀dá lórí burúkú wo nu?
Mo lè gba anything. But kan anybody kẹ́nibody ní bàbá mi fín, mi ò lè gbà.
Ẹ jẹ́ ká fogun ètò lòótọ́. Ẹ jẹ́ ká fogun ètò lòótọ́.
Jẹ́ gbọ́dọ̀ yàrá epo òjò kẹ́ni Ọmọ dá lóhùn.
Kí ni dáadáa ẹ sọ? Nuisance. Ṣé o gbọ́ nǹkan tá à ń sọ de wọ́n ní rógun tòótó? Kí ló ń jẹ́ rógun rótòrótó?
Wàhálà ṣẹlẹ̀ nílé, o tún jẹ tí ń gbọ́n.
Ẹ nuisance kùkùté.
Táwọn bàbá sáré gan ni ọ̀dá ló lé.
Ẹ.
Èsì ìdí fo ọ̀dà ṣe bí ìyàwó mi ni.
Kí ni gbogbo rubbish yẹn? Kí ló dé? What nonsense.
Ẹ ti pariwo tó àbẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Orí lórí step ọmọ mi.
Ẹ ti pariwo tó àbẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Orí ẹ ló fọ́ lọ́rùn ẹ̀.
Orí ẹ dàrú.
Orí ẹ bàjẹ́ lọ́rùn ẹ̀.
Orí ẹ yí lọ́rùn ẹ̀.
Ní wàhálà ìlẹ́kọ̀ọ́ yìí. Ẹ inú ẹ bùn òórùn sa. Gbogbo ara ẹ ló ti yòrò tán.
Like father like son. Olórí burúkú
Ẹ Mo
yóò kó bọ́.
Sórí ìwọ bọ̀bọ̀ mọ́mì, Mọ́mì, ẹ mọ̀.
lè gbá anything o. Mo lè gbá anything o. Mo lè gbá anything.
Ẹ má bá wọn argue.
Bọ́lá ti sọ̀rọ̀ bá mi yẹn, mi ò lè take ẹ̀.
Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé Jésù ló fẹ́ bí fún mi ni? Ṣé bá a ṣe gbádùn ẹ̀ ni? Ọ̀dà sọ mi di kíní nínú ilé.
Ṣé mo pé mo máa ń sọ fún yín pé tẹ́yìn méjèèjì bá ti ń fẹ̀ fún pọ̀ at the same time, ó máa ń fún èèyàn ní headache.
Ó gọ̀.
Owó gan bàjẹ́.
Ó gọ̀ bí
Alórí ẹ̀ ò pé ṣé wàá pé mo ti wọ́n ẹ̀.
Ó gọ̀.
Gbogbo òṣì tó fẹ́nu sọ the other time yẹn.
Ó bàjẹ́, ó balùmọ̀.
Idiot.
Mi ò ráyè ẹjọ́ ti fẹ́ bẹ̀rẹ̀. Nǹkan tí máa ṣe fún ẹ, máa fi nǹkan.
Wà á kúrò nílé mi.
Nǹkan tí èmi.
Wà á kúrò nílé mi.
Nǹkan tí èmi Bísọ́lá fi jókòó máa
Kò sí nǹkan tí Dáúdà ẹ fẹ́ dà mẹ́tàlá ẹ ìpọ́nrí kan gbá 2004 father ò lè ṣe anything.
Olórí burúkú ààrẹ.
Olúlẹ̀ fún ọ̀nà.
Ẹ wà àsìkò títọ́, ẹ lọ gba abẹ́rẹ́ yín.
Abẹ́rẹ́ wo?
Àwọ̀ ọ̀rẹ́ etí yín.
Ẹjọ́ ẹ̀kọ́.
Lábẹ́òkúta.
Ara tí mo hate láyé nu tó bá yẹ ẹ̀yàn gidi ẹ máa sọ pé ẹ lórí ọkọ. Tí ẹ lọ́ máa wọ̀ báyìí kó gbogbo nǹkan báyìí.
Ok.
Rárá àdá òsì.
Olórí burúkú wo ló fẹ́ fẹ́ wọ̀ yìí?
Ẹ sùn yàrá mi.
Yẹ́ ẹ máa kájú sí ọkọ̀ kí wọ́n ẹ wọ̀ yẹ́ mo gbé ọ.
Ẹ wo bàbá ẹ̀ rè, ọmọ rẹ̀, ẹni tó fi tipátipá bá mọ́mì mi sùn, òun rè.
Ọba lọ mú boy scout wá
Owó ni o. Ṣé èmi ni boy scout àbí?
Àwa bí láti wá bá yín ṣeré. Ẹ̀yin méjèèjì, you and your father are under arrest.
Ń bọ̀ yẹ kọ́ under 18 ni ọlọ́pàá, ẹ má bínú ti ń jàre. Tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kọ́ ẹ ṣe ti family matter ni, ọ̀rọ̀ ọkọ méjì ìyàwó méjì ni.
Tani àti tani ọkọ méjì ìyàwó méjì? I don't know you from anywhere. Ọlọ́pàá, this is the man. Please arrest him.
Which man?
Ẹ̀yin gangan, the person that forcefully slept with my mother and got her pregnant.
At what age?
Ẹ̀yin ẹ̀ máa ṣé ojú òtí yín ni?
Pé kí ni?
At 65, ẹ fún yà 65 years lóyún, ẹ drug wọn dẹ̀ fún wọn lóyún, ẹ má worry.
At 65, èmi náà 66, ṣé bá a follow ara wa ni?
Ó dáa, kò sí wàhálà.
Kí wàá ní ẹ wà bẹ́ẹ̀.
Tẹ́ bá ti débẹ̀ kọ́lẹ̀ explain.
Má bínú jàre.
Ṣebí ìwọ fún ara ẹ o fẹ́ sọ pé o fẹ́ pa mọ́mì mi, o fẹ́ nu ara ẹ sọ gbogbo òṣì tó sọ the other day.
Má bínú ọmọ mi.
I recorded everything. Àwọn dúró díẹ̀.
Wo bí ọ̀rọ̀ nù lé ni.
Ẹ̀yin àti tani ṣé wàá ń bẹ̀?
Wo ọmọ mi dákun.
Ọ̀rọ̀ nù ilé kò sí wàhálà.
Wo sọ kí nìkan fún ẹ. Ẹ má bínú o, I'm also a first man. OPC ni mí, tó ti bọ́.
OPC ni kí ló OPC one the first? Ẹ ṣe pé ayé làmọ̀tẹ́kùn.
Ẹ first lèmi náà.
First lẹ́yìn náà, ó dáa, kò sí wàhálà.
Láti kékeré mo kọ́ sí boy scout. Ẹgbàá mo bọ́ sí boys brigade. So first man mi, ẹ̀ wọ́n sá ma worry, SB dey call. SB dey call. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́.
Ó dàbí ẹ̀rọ péré ni.
Ó ti wá sí custody wa, ó ti wá report ní. For that reason, ẹ máa tẹ̀lé wa lọ sí station.
Wa bó ṣe wò mí, àgbẹ̀kọ̀yà ni mí.
Ẹ wo Mr. Ma, ó dàgbé ẹ̀rọ pé àwọn ọlọ́pàá bus stop lélẹ̀. Ṣe rí àwọn tó wà wájú yìí? Nasarawa tí wọ́n sọ lọ́jọ́ kìíní àná, ibẹ̀ lọ́ba ti padà lọ́dẹ́jọ́ ẹ̀. Wọ́n mú ẹ.
Ó lọ kọ́ àwọn Boko Haram wa.
Ok, ayé ẹ̀.
Shut up! You are under arrest.
Ó yá, ẹ jáde.
Máa yìnbọn ní sùúrù sí sùúrù.
Ó wòyàn tó fẹ́ arrest.
Ẹ má làgídí lórí ìbọn.
Ẹ mú.
Ṣé ọ̀pá à ń bá yín ṣeré?
Máa gbé ọ̀gá yín o, ó dàgbé
Ṣé ọ̀pá à ń bá yín ṣeré ni?
Sùúrù ẹja fọmọlúwàbí.
Ṣé ọ̀pá à ń bá yín ṣeré ni?
Gbọ́.
I'll call your boss, so you're wasting time.
You see, Listen, this is a civil case, okay? And it's a family matter.
Àbúrò mi, àbúrò mi.
Listen, Just listen to my father.
Ọmọ ìyá mi, torí ohun kan tó wà, ọmọ ìyá mi, sẹ́rí ohun kan láyè ọba sòrò ilé tí yín náà ní dàrú, à á sọ láàrin ara wa. Ẹ wo sẹ́rí bó ṣe wà nísìn, ẹ rí tọ́ ẹ wá pẹ́ gbọ́n tọ́mọ kékeré ń sọ ni ẹ mà pé oyún inú rẹ̀ nǹkan pé bàbá àwọn ọ̀bọ̀dọ̀ lọ àtìmọ́.
Why you listening to? I'll call your boss.
Anything you say will be used against you.
Yes.
Out.
Get out.
Ẹ já tilẹ̀kùn.
Mi bá yín ṣeré.
Ẹ máa gbọ́ ọlọ́pàá máa ń yìnbọn.
Mi bá yín ṣeré.
Máa gbọ́ èmi bá.
Ẹ tẹ̀lé wọn jàre.
Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o. Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o.
Bàbá ṣọ́fi ṣe yín ni ṣáájá ló gbẹ̀bí yín lọ o. This kind man, e no dey play, e no dey joke rárá o, rárá o, rárá o, rárá. Ah! Ṣọ́fi ṣe yín ni, ṣọ́fi kàn yín ni. Ẹ wá wo.
Ẹ wá wo oníranú, oníranú, àgbáyà o.
Àgbà òṣì, àgbàdọ̀tí.
Ẹ wá wo